Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Adunola is the chosen. The deity chosen.
Ọmọ èké ni kò tí ì jọmọ ọdún 19 lọ.
Tó bá ti dọlọ́rọ̀ fẹ̀dé, age is nothing but a number.
Ẹni yìí gan ṣẹ̀kọ́ tá à ń sọ, ó dàgbà jù mí lọ, mo ṣe kéré, ẹ jẹ́ kí n parí school mi.
Máa múra ooo, máa múra. Ó fọ̀tà sọ̀rẹ́. Torí téèyàn bá fọ̀tà sọ̀rẹ́, ikú tó yá tó ní ń pani.
2,500.
2,500.
Ó fún mi kí n fi ṣe.
Pátápátá.
O ti sáré gbàgbé. Mo pa sọ fún ìnáwó ní jáde òun láti dúró síbí. So ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Ọ̀rọ̀ ọkọ tó jẹ́ dókítà kó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn tó sọ pé ó wà lára nǹkan tó máa ń ṣaláboyún.
Irọ́ ló nínú oríṣiríṣi nǹkan ní wọ́n ṣe bí èmi ò rí eléyìí rí.
Gbàbẹ́rẹ́ yẹn lọ sókè.
Ó máa ṣọmọ ẹ̀ léṣe.
Bí ti báwo?
Abẹ́rẹ́ yìí máa pa brain ọmọ ẹ̀, kò ní mọ̀ kankan tó ń ṣe mọ́.
Gbogbo tó bá pa brain ẹ̀, kí ni títí ẹ?
Paoli kasara batal. Tura baba. Tura baba.
Kó tó fi ilé ayé tiẹ̀ gbogbo dáadáa tó ṣe, kó tó fi kó bá mi, màá wá fi ẹ́ lẹ́sìn lé.
Ṣé ẹ rí ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀ rẹ̀ nǹkan tí èmi tirẹ̀kùn tí mo jù kọ́kọ́rọ́ sápò? Mi ò fẹ́ jẹ́ kí ọ̀gá bínú ni.
O ti fa problem sórí ara ẹ pẹ̀lú nǹkan tó ṣe.
Ọlọ́nà wo mi ò fa problem.
Shut up! Quiet!
500,000 ni mo gbà per night.
500,000.
Yes.
Ṣé kò ń ṣe pé wọ́n gorí ẹ̀ ṣá?
Ẹ mọ̀.
Ohun tí ríǹgì máa ṣe fún ẹ rè, obìnrin kóbìnrin tó bá bọ̀ lọ́wọ́.
Please check.
Táyà bá ti gbẹ̀rẹ̀.
Kí ló ṣe yín?
Gbìyànjú kó mú orúkọ ọmọbìnrin náà wá fún mi.
Ìka ènìyàn, ẹ̀kọ́ àlejò kọ̀ǹgùdù.
MSP on the mix, baby.
Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà o. Túndé, Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Bàbá ta ló ń bẹ o? Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà o. Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Ìyá ta ló ń bẹ o? Tó bá fẹ́gùn ṣeré, má bá fòrò ṣeré. Túndé ló dé, ọ̀rẹ́ bẹ̀wẹ̀ yàrá. Ojú kan ní kìrọ̀, ọkọ̀ máa ní kìrọ̀ ń gbé. Ó di gbégbégbé o. Ibi tá bá ní kí gbégbé má gbé ló má gbé. Ibi tá bá ní kí tẹ́tẹ́ má tẹ ló má tẹ o. Túndé Bólà ó léwu bí ẹ̀ Bólà. Má lọ tẹ́rí sí ọmọ kó má lọ gbà pa. Ọmọ Bólà nínú ẹ̀gbin lọ́la ń gbé. Ọmọ Bólà nínú ẹ̀gbin lówó ń gbé. Ọmọ Bólà nínú ẹ̀gbin lọ́la ń gbé. Ọmọ Bólà. Túndé, Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé, Túndé ọmọ Bólà. Túndé, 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 Túndé ọmọ Bólà.
Wàhálà la fẹ́ tẹ̀ o. Wàhálà ní Bólà o.
Túndé, Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé,
Ọmọ tí kò bá mọ̀nà kó yàgò. Ọmọ tí kò bá mọ̀nà kó yàgò.
Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà o. Túndé, Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Bàbá ta ló ń bẹ o? Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà o. Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Ìyá ta ló ń bẹ o? Túndé tún náà pa mi ò gbọ́ pa. Wọ́n ti gé mi létí lọ. Mo dájú láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Mo dájú láàárọ̀ lọ́sàn-án lálẹ́ o.
Wọ́n ti gba fóònù mi, wọ́n ti sá. Àwọn ọmọ mi, wọ́n ti gba fóònù mi.
Àwọn ọmọ wéré yẹn, ẹni sùúrù, ẹ dúró, ẹ dúró.
Ẹ bá mi gbà. Yé yé.
Ẹ kí ló ṣẹlẹ̀? Sọ́yìn ìyá ẹ̀ tó bá dẹmọ.
Ìyá ẹ̀ ní gbọ̀n mi jẹ́ lẹ́wọ́ àbí ṣe oríṣi tó wà lára pákó yìí máa fi jáṣọ ìyá ìwà àbọ̀ lórí búkú nìyá.
Ṣó ń bẹ ni àbó ń bẹ̀bẹ̀? Èèyàn mélòó lọ pa lójú ìyá ẹ̀ ni? Máa ti kíní ìbọn lọ́nà fún ọ̀ṣọ́fò ni.
Ọpẹ́ yìí ni tí bá kí wọn ọpẹ́ gan ni mi ní wá ọmọ yẹn gan tó yẹ kó ṣó yẹ kó máa yìn láago kan ọ̀sán. Ẹ gbádùn, ẹ gbádùn.
Mo rò pé ó máa bẹ́ẹ̀ ni àjàṣọ ìyá ẹ̀ wálẹ̀. Ọmọ Ìyá ẹ̀.
Ẹ kọ́ wọn ní ara yín. Mọ́ wá kábà mi.
Ọmọ o.
Ń bẹ́ ya rẹ lọ́nà fún.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ti bá mi gbà, ẹ ṣé, ó ń dà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ ṣe rí, kò sí nǹkan tá a mú wáyé, kò sí nǹkan tá a máa mú lọ. Ẹ Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà.
No, uncle, fóònù mi ni mò ń sọ̀rọ̀ nípa
ẹ̀. Ṣé fóònù yìí? Ẹ sọ pé ó ti lọ.
Ẹ Ẹ ó ti lọ.
Ẹ sọ pé ó ti lọ.
Ẹni tó ń lé kó máa rọ́jú.
Ilé àyàlá iṣẹ́.
Jábẹ́nìtì. Jábẹ́nìtì. Go.
Ọmọ gbọ́n sórí ẹ̀. Ayálàgbàtà láti Ọlọ́run.
Jọjà. Ọmọ
Àwọn olóògbé.
Ìkẹjà long, Ìkẹjà long, Ìkẹjà long.
How much o?
₦100. Oní change sàmì, oní change o. Bóyá ẹ wọlé sẹ́yìn, ẹ wọlé sẹ́yìn. Ẹ ṣe pápápá, ẹ ṣe pápápá. Ìkẹjà long.
1 2.
Ọlọ́run.
Go. 1 2.
Ọlọ́run.
Go 1 2.
Àwọn ọmọ ló ń gbé gẹ̀ẹ́sì.
Ẹ káàsán o, ẹ káàsán sà, ẹ káàsán máa o. Ǹjẹ́ a lè gba àdúrà kí a tó tẹ̀síwájú nínú ìrìnàjò?
Ee, ọ̀gá dé.
Ẹ jẹ́ kí gbogbo wa.
Ọ̀gá dé, ọ̀gá dé, ee, gbàdúrà lẹ̀. Torí mọ́tò tẹ́ wọ yìí, mọ́tò ayọ̀ ni, ṣùgbọ́n ti ṣọkọ̀. Ó ti yé yín.
Dírẹ́bà, ṣé mọ́tò yóò dá ní?
Àlàyé, àlàyé. Ee, wo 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 wo, ṣó ti rí? Ọ̀rọ̀ burúkú ló máa ń tẹnu kan jọ tó ṣó ti yẹ ẹ́ sì má ṣe rere o. Ẹ cooperate. Gbogbo tó wà lọ yẹn jágbá ẹ jágbá ẹ.
Ẹ ti ẹ̀ kọ́kọ́ tutù náà, ẹ tutù.
Pàápàá
bá gbọ́ pé.
Mo ní àjà wúyà wèrè.
Gbogbo yàrá. Orí yà yìí. Yà orí.
Gbà lọ́wọ́ ẹ̀, mọ́tò wà lẹ̀ wọ́n gbà. Máa yìnbọn pa àbúrò.
Owó tó kọ́ra, owó àgbẹ̀dà. Ìyá ẹ̀ tẹ́ ìbẹ̀kú ló ń lò lọ́wọ́ fún mi ní.
Kí ló wà lápò ẹ̀ àbúrò yẹn? Báwo ni ọ̀rẹ́?
Kí ló wà láwọn, kí ló pọ̀, kí ló wà lọ́wọ́ ẹ̀?
Ó já wèrè ṣá. Báyìí lè lọ́wọ́ ẹ̀ wọ́n olóhùn ṣe
Olóhùn àì.
Lọ́jọ́ ẹ̀mọ́ lẹ̀ àwọn ìjà wèrè. Ẹ má pariwo, mi ìfẹ́ gbọ́ o. Tí bá gbọ́ o débi pé ó lè máa yín ẹ pa látẹ̀yìn.
Ẹ máa tutù mọ́lẹ̀.
Pápá pápá. Eré ni o, eré lẹ́sẹ̀ yín. Ẹ má dúró o. Ọmọ yọ̀sẹ̀ fún yọ̀sẹ̀ fún ọmọ ìyá mi.
Máa lọ. Gbé bọ́ọ̀dì ẹ̀. Wàá ṣeré.
Ọlọ́run sẹ́ màá wò.
Jump.
Má lẹ bọ́ọ̀dì mọ́lẹ̀.
Jump.
Àwọn ọmọdé ń bẹ̀.
Jump.
Àwọn ọmọ yẹn.
Ta ló fẹ́?
Àwọn ọmọ yẹn.
1 2. 1 2 1 2.
Àwọn náà ó ti fọ́ lọ́nu.
1 2 1 2 go.
Ọlọ́run. Ọlọ́run.
Ọlọ́run kò lọ fà bébí.
Ó ti yé mi.
Ọmọ ìjà fẹ́ gbá bọ̀ jẹ.
Ó ti yé mi.
Sọ̀rọ̀ ò lè lọ.
Kó ń bẹ́ẹ̀ náà.
Ó mọ̀ pé gbogbo ilé ọmọ náà lè jẹ́ síbẹ̀. Lákàzín.
Last card, check up.
Àwa ṣé ó yà wèrè ni? Kí ló ṣe ìyá ẹ̀?
Ó ṣe máa kó.
Ṣé o ti check up?
Ọ̀gbẹ́ni, kí ló ṣí ẹ?
Ó lẹ̀.
Ọ̀gbẹ́ni, kówó lẹ̀sẹ̀.
Àfà òru wọn náà kówó lẹ̀.
Kọ́kọ́ kó lẹ̀.
Ìyá bẹ̀.
Kó lẹ̀ nà. Bẹ́ẹ̀sì máa bá o ṣé kó sọ ẹ máa tún
Kò sọ̀rọ̀, kò lè lọ.
Aláàánú tún play jàre.
Ṣé ó yà wèrè ni? Kí ló yẹ kó máa gbé lẹ́yà wèrè?
Ó yá ó yá, ẹ tún play.
King ni.
Ìyá bẹ̀ lájú ẹ̀.
Ẹ tún play. Ṣé ọ̀rọ̀ wà ń bẹ̀?
Ọ̀gbẹ́ni, má dọwọ́ gbù.
Ìyá lájú ẹ̀ sikele wù ó ṣe ẹ̀.
Àmọ́ Bólà.
Ìyá bẹ̀.
Àwọn Bólà.
Bàbá mọ́nítà àwọn pípọ̀ yóò ti yẹ yín.
Ó wà ń bí kò sí wèrè sẹ́.
Túndé Bọ́là. Túndé Bọ́là àwọn líle.
Mo gbọ́ lọ jẹ́ṣẹ́ kan bẹ́ẹ̀ ẹ̀ ṣáà mọ̀.
Túndé Bọ́là, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí wọ́ọ̀tì. Kan fi wọ́ọ̀tì yẹn pass time wọ́n gan là ń dúró dè, má jà pa ọ́ fún ẹ.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń sọ?
Level ti wà ńlẹ̀. Ó ti rẹ̀, ó ṣáà ti rí.
Ọmọ ẹrù.
Sórí kele ní sùúrù, Túndé Bọ́là, sórí kele mítà ló wà ń bẹ̀, mítà mi wò Mo mójú mi débẹ̀, mo gánná ní ni aláyé yẹn, ó dì sápò, ó dì sọ, ó dì sí gbogbo, ó ti yẹ.
Story sílẹ̀, ó tàn àbókù.
Ó ti tàn.
Ẹ kó ké wá ká.
Ló ṣe Túndé lóhùn.
Túndé, you know say you fuck up. Last week, ike tí mo fún ẹ, mílí ló wà ń bẹ̀, wá dé wá ń sọ fẹ́mi pé ta
Ẹ wá oníwèrè pátá òtẹ máa ń lò fún mi, oníwèrè gan.
Ṣé mò ń bẹ ṣeré ni?
Màmá wọ ọmọ ẹ lọ yá, mo ṣe màmá wọ ọmọ ẹ lọ.
Túndé, kí ló máa ń ṣe ẹ́? Túndé Bólà, òbí máa fara balẹ̀ jàre, gbogbo òkun ẹ̀ ló máa ń mú kíkan kíkan ló bí ògùn àbá ṣeré
nà. Ṣe lè nọ́kè ni?
Ó yá, farabalẹ̀.
Ìyá ẹlẹ́ Túndé Bólà.
Máa ní sùúrù. Ẹ kò ségèlè, kò ségèlè. Tó bá dá ọ̀la wá iná kiri.
Ọmọ owó má ṣe bẹ́ẹ̀, àwọn làbí ti bá wò. Kó tó dá àwọn làwọn olóyìn burúkú ẹ̀ sì máa lọ báńkì, wọ́n á sì lọ káàsì.
Àwọn ẹ̀rọ lọ sí báńkì.
Alẹ́ gbọ̀ngàn kí ló ṣì yẹ
Túndé Bólà yóò dùn ṣe báyìí, ọ̀la báwo o mọ̀ pé àwọn pípọ̀ ẹ̀ lè lọ sí báńkì lọ blọ́ọ̀kì gbogbo.
Oníṣọ́ ibùgbó ṣe wàhálà kí tó
Ó yá, ìyá yẹn tẹ̀ lé rárá. Ẹ mo wọ́ kí yín wò ní yára.
Túndé Bólà.
Tó máa fẹ́ kí n máa kí.
Túndé Bólà lọ́jà pẹ́ Ọlọ́run.
Ẹ bá gbàgbé 60-40.
Kí ló ṣe èèyàn bílíkì? Ibo lè lè sí wa? Ọgbẹ́ni kí ni bá.
60 báyìí tẹ́ lọ́wọ́ ẹ bá gbà kí eyín mo rà.
Wà bàbá Túndé Bólà kí.
60 ẹgbà ẹgbà.
Ó yá, ó ti lọ. Èèyàn Bílíkì Entertainment.
Túndé ọmọ Bólà. Túndé ọmọ Bólà. Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Bàbá ta ló ń bẹ? Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Ìyá ta ló ń bẹ? Tó bá fẹ́ kó ṣeré, má bá fòrò ṣeré.
Ọ̀gbẹ́ni, kí ló ṣe tó sanwó mi náà? Èyí tó fà níjẹta ò san. Ẹ̀mí lọ́wọ́ mi jọ.
Calm down. Ẹ wá gbà la fẹ́ ṣe iṣẹ́ kékeré dà. Ẹ ká bọ́ síṣẹ́ mi, ká ṣe ńláńlá, ká ṣe kí ni, ká gbéra tán. Gbàrà fẹ́ kú òlòkè lóko lè fò. Ẹ ká máa já mọ́tò gbà. Ẹ ká bọ́ sí títì, ká já mọ́tò gbà, ká ṣe mí.
Ló ṣe yín àwọn sọmọ olè ọ̀gbẹ́ni ìfọwọ́ ẹ̀ lè fọ́ fún o. Aṣọ lè rà.
Àyálà ní sẹ́ ọmọ rú tiẹ̀. Ìwọ ọkọ̀ ló ń ṣe bálabàlà ń bẹ̀ yẹn. Ṣálàbà ni ẹ. Àbí labalábá ni ẹ. Kàn ń ṣe, kàn ń ṣe, kàn ń mọ̀. Ó kàn ń jáde tán. Àbó òrí bóyá ń jáde tán ni.
Àyàlà ojú ẹ̀ kálé ó kákó. Mi kàn ní kí n ṣètọ́jú owó yẹn sọ́wọ́ nú ni. Ọlọ́run.
Àsè.
Ó kárin.
Àpé èmi. Ó mọ rí ìtọ́ yẹn ń pè mí ní
Àyálà. Ó gbọ́.
Màmá ẹ má dà lóhùn. Ọmọ tó ti pẹ́nu Bólà, tó jẹun Bólà, mọ̀mí nu Bólà, wọṣọ nu Bólà, jẹun nu Bólà, nu Bólà, Ọlọ́run.
Amaru tiẹ̀ àyálà yà.
Àyálà ó pọ̀, ó pọ̀.
Ọgbẹ́ni.
Bá sọ̀rọ̀ last week yẹn fún yín, owó yẹn ó fẹ́ ká sára.
Mama, ọlọ́ àwọn ọjọ́ ti wọnú Bólà, wọ́n ti kọ́ everybody.
Nígbà sọ̀rọ̀ lè sọ̀rọ̀ díẹ̀ díẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Mama, àwọn ọjọ́ wọ́n ti wọnú Bólà, wọ́n ti kọ́ everybody. Èmi gan mo fẹsẹ̀ fẹ́ ni. Ọlọ́run máa.
Ọjọ́ wọnú Bólà tí a.
Aláì máa.
Ẹ pé kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n láwọn CDA lọ́lọ́ fún ọ lọ́wọ́ màmá. Gbé gbogbo ọmọ tó wà nù Bólà ṣúbì ni wọ́n màmá.
Àwa ṣúbì.
Àyálà sórí nǹkan tí ń sọ fún ẹ. Ìwọ ló ń fáwọn ọmọ ṣúbì yẹn ní ṣáǹsì. Mi sọ fún ẹ pé ṣé ìdẹ̀tí náà ṣe nǹkan tí èèyàn kan súná lọ ń ṣù. Sọ nípa ti fọṣẹ yí wa báyìí.
Àyálà, mo ti sọ fún ẹ ti pẹ́sẹ̀. Gbogbo àwọn ṣúbì tí wọ́n wà ní bọ́là ìṣẹ̀já lé gbogbo wọn kú òun bẹ́ẹ̀. Má yẹ kí wọ́n borúkọ ẹ jẹ́ kí wọ́n á bù gọ̀gọ̀.
Ẹ ó yá, mo fọ́ bí gbá, mo tún yá bí àwọ̀. Ẹ nísìnyí báyìí, police station wo ló ti wá kó wọn?
Wọ́n ní Pankẹ́rẹ́, Pankẹ́rẹ́ police station.
Àwọn ọlọ́pàá Pankẹ́rẹ́ police station ló wá kọ́ wọn tí a.
Wàláì màmá.
Ẹ nǹkan tó wá ṣẹlẹ̀ ní pé ọ̀dọ̀ sí ìlú ẹ lọ wọ́n já lọ.
Àbáyé wọn fẹ́ bàjẹ́. Pankẹ́rẹ́ kẹ̀. Àmọ́ bí Pankẹ́rẹ́ lé yàrá padà sí Pankẹ́rẹ́ police station.
Ọmọ gbọ́n sórí ẹ̀. Àyálà wà ń tòsí o. Àyálà makanaki o. Òòṣà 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 nílé lóko.
Ẹlẹ́yìn ni àyálò àbáyálà lẹ́pẹ̀rẹ̀ yín.
Èmi làyálà.
Àyálà. Màmú kò sọmọ náà.
Ó lẹ́ ń gbọ́ tí wọ́n ń ròyìn yẹn. Èmi làyálà.
Ọlọ́run ó pọ̀.
Wọ́n bá wà nù Bólà. Èmi ni mo jẹun Bólà, tí mo mu omi Bólà, mo fọ omi Bólà kó àwọn fámìlì.
Ajé.
Ó ti yẹn ara ẹ.
Ẹ̀yin ni olórí àwọn olè tó ń dà wá láàmú ládùúgbò.
Alaye ọlá pé ẹ̀yin jẹ́ CDA chairman ni o, Tó bá jẹ́ lómi ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, tó bá kú ní 1:45, wọ́n máa sí ní 2 o'clock. Èmi ò ṣe lórí àwọn ọmọ olè o, lórí àwọn Bólà lèmi, àwọn kì í jalè o. Ọlọ́run, owó Bólà làwa náà.
Àyálà mọ̀ ọ́ pa ẹ̀ ṣáà mọ̀ iṣẹ́ Bólà làwa ń ṣe.
Àwọn ọmọ olè tó ń dà ọ́ láàmú, ẹni wọn kì í ṣọmọ yín.
Wọ́n ṣọmọ tiwa o.
Ẹ̀jọ̀ kí wá ló dé tẹ̀ yọ èpò kúrò ní àlìkámà?
Ìyá mi ò lè jalè, mi sínú àwọn tó ń ya nẹ́ẹ̀tì, mi sínú àwọn tó ń yàpò. Mi ò ń ṣe ti gábọ̀dí, mi kì í fi fọ́ọ̀kì sí ọ̀kadà o. Nọ́ọ̀mà Bólà làwa ń ṣe.
Bólà tí bá ní tí yóò bá kọ́ ilé kò kí ní stíìtì. Bó ṣe ń pe Bólà yẹn ó ń run mí nínú. Ṣé ẹjọ́ tó ń ṣe Bólà bẹ́ ṣe wà yìí?
Bàbá, Bólà làwa ti ṣiṣẹ́, tí torí pé àwọn ṣiṣẹ́ Bólà ti ṣe kí wọ́n máa wà kísà ni. Nígbà èmi ò lè wà kísà o, bàbá.
Òye mi, ṣe ẹ fẹ́ bá mi jà ní àbí bá mi sọ̀rọ̀?
Aláyé, ara mi ń gbọ̀n, ara mi ò balẹ̀, ara kan mi, mi fi kankan wẹ̀ mọ́. Èmi ò lè máa dúró bí àsè.
Ṣé láwọn tí ó wà ní station yẹn, ibẹ̀ ló máa kú sí.
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ṣé láwọn ọmọ olè yẹn gangan tó ń já nẹ́ẹ̀tì tí wọ́n ń yọ àpò yẹn, àwọn bá yín mú wọn.
Gẹ́gẹ́ bí nǹkan táyà aláṣọ ẹ̀ńtà bá ti mú sí fún ara la máa mú wá fún yín o. Ẹ wò, tó bá wù kó súnmọ́ prison, tó bá wù yín kẹ́ lọ já sí Kùjé kó kán wà bọ̀. Àwọn ọmọ tẹ mú yẹn, ọmọ líle ni wọ́n, wọ́n jalè.
Ẹ mọ̀ wọ́n, ṣé ẹgbẹ́ tí ń ròpọ̀ ara yín? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Máa ṣe à ẹ wọ àwọn ọmọ tó wà ní custody àwọn ọlọ́pàá yẹn, àwọn ọmọ tiwa ni, wọn kì í ṣọlẹ̀ o. Ẹ kò tẹ̀lé wa dé station kẹ́ lọ sọ fún wọn pé kọ́ release wọn fún wa ká máa mú wọn bọ̀ wálé.
Ẹ jẹ́ n sọ fún yín, bẹ́ẹ̀ wo mi, mo sick gan.
Mo mọ̀ o, àfi bẹ́ẹ̀ ṣe ń sọ ọ́ sí i, mi mọ̀ pálá rẹ̀ ní aláàárẹ̀ ní ṣíàmà.
Yes.
Àkọlọ́n bá wa fún yín lálàáfíà, nǹkan kò dẹ̀ níṣẹ́ mi yín lágbọ́rọ̀ Ọlọ́run.
Ajé sẹ.
Ṣé mo pé ń terrorize àdúgbò ìgbọ̀n ẹ̀jẹ̀ kárí mú mi? Adé ń bá yín sọ̀rọ̀ sí ẹ̀ ń jó ẹ̀ ń àbá àbá tó jẹ́ sí àmọ́ CDA. Ẹ bèrè èèyàn mẹ́ta ni mo fẹ́ ṣe ẹ̀ṣẹ̀ fọ́ lẹ́nu o, mi ìwà òkè o.
Nọ́mà nọ́mà chairman, èmi dá yín mọ̀, mo mọ̀ yín gan. Tẹ bá ń bọ̀ lọ́ọ̀kan báyìí, iwájú orí yín ni màá fi ń dá yín mọ̀, máa pa ó yá, chairman ló ń bọ̀ yẹn.
Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀ níwájú orí mi ẹjọ́?
Ẹ àti pé wọ́n ti kọ CDA chairman síbẹ̀.
Ẹ wá, kó tó di pé Ọlọ́run gẹ irun orí mi, Fẹlá ni mo yà sórí mi, Fẹlá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kò sí Fẹlá lórí yín, mi ò rí tàtú Fẹlá lórí yín.
Sáké Olúwo ló wọ̀ bẹ́ẹ̀, ó ta gbó lẹ́bẹ̀ tán ni.
Sáké Olúwo ní Kòròdú.
Bẹ́ẹ̀ni.
Àgbà kí nìyẹn.
Àmọ́ kó tó tà á, kó tó di pé ó tà á ara mi ì ṣe ọmọ tó dáa o.
Ó yá, ó ti lọ bẹ́ẹ̀. Ṣe máa mú gbókọ́ fún St Maurice.
Ó pọ̀.
Mo fẹ́ kí bàdí yín máa ró bí Boris. Ó yẹ gbóná gorí ọ̀tá yín bẹ́ẹ̀ fún wọn nígbò.
Ẹ wo àlàyé, tó bá yẹ pé máa pè náà ní tẹ́ bá kàn ti pè wọ́n, ẹ kàn sọ fún wọn pé àwọn ọmọ yẹn o, àwọn líle ni wọ́n bọ̀, wọn kì í ṣolè.
Ọ̀nà kan ni kó tó di pé ẹ máa gbà wọ́n sílẹ̀, máa ṣe undertaking péjọ tírú ẹ bá tún ṣe yọ tí ṣé kí n pa fún yín, tí fóònù bá fi lè sọ nínú ilé mi, ẹ máa ṣe.
Ẹlẹ́gbọ̀n, ẹ ṣé, mo dúpẹ́ o pé mi tẹ́ ẹ pé yín, ẹ lè dá mi lò, ẹ tún dá mi lò, ẹ tún bẹ́ẹ̀lì mi. Ẹ ṣé gan, mo rí àbí ṣètò.
Ọmọ Bólà, ìwọ náà mọ pẹ́ ni ẹ ò ṣọmọ àṣì àìkú ò lè ṣe ká máa wojú ẹ náà, àwọn ò lè bójú ẹ jẹ máa fọ̀ ṣáà ti mọ̀.
Ẹ̀gbọ́n, ẹ ṣé gan. Àbí wọ́n ṣe bàtà ní bàtà débẹ̀ ni ọkọ̀ ṣe bàtà kò tẹ̀ yé mi mọ́ ṣe game gan. Wọ́n ti wọ́n fẹ́ níbọ̀ lẹ́sẹ̀ ní kò ń bá mi ní mo léyàn.
Bola, make I no lie you, you fuck up. Yeah, we will try rárá náà, wọ́n ń ṣe nǹkan báyẹn. Ọmọ sọ pé one street, wà lọ bí ebi ó ti. Ìwọ rọ́jọ́ tó dé, o lẹ̀ pa síbẹ̀, o ò já pa. Kí ló fi gbọ́ máa ṣẹlẹ̀ sí ẹ? No, na true na, because tó bá yẹ pé wọ́n lọ bá ìròyìn yẹn lọ́wọ́ ẹ, bọ̀bọ̀, ó máa pẹ́ lọ́mọ jọ̀bọ̀ lọ, nobody go show up for you. Yes now, next time, ó máa jápa ni. Àwa ṣé o fẹ́ bàjọba ṣe case ni? Bọ́bọ́, wo ìjọba amúnimóògùn ni o. I dey tell you, next time, mo máa já before anything. Àti àkọ́kọ́ jáná, wàá dé máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ látòkèrè.
Ẹ̀gbọ́n mi ò ro bẹ́ẹ̀. Gbà tí mo rò tó wọlé, mi ò lè gbé ní ti dání. Mo ò yá fún ìgbà tó bá wọn ní case.
Obo, leave that thing, fi ẹ lẹ̀. No be everybody wey dey police custody na you offend. If you don gbase you based on one or two things, gbàgbé yẹn.
Jẹ́ kó máa yí ẹ o, adé orí ọ̀kẹ́ ìjọ tẹyẹkẹyẹ ó ti yẹ àṣe má ṣẹ̀wọ̀n rárẹ̀ o. Ohun tó ń sọ fún ẹ̀sìn ni wípé ọjọ́ tó bá ti lọ́jọ́ tó bá ti ń bọ̀, ọmọ máa kálẹ̀, máa dúró.
JP.
Máa dúró, máa rọsẹ̀, tó bá ti lọ rọsẹ̀ pẹ́rẹ́, wọ́n ti lọ mú ẹ, ọmọ ẹ̀hún ẹ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní o, wọ́n máa wọ́n fún ẹ, ọ̀tọ̀ lọ́sọ fún ẹ náà.
That aside, a níṣẹ́ kan fún ẹ. A fẹ́ kó lọ spy nǹkan kan wá fún wa. I dey need information between now and tomorrow evening.
Alẹ́ yìí sí alẹ́ ọ̀la and I need information yẹn.
ASAP lọ́wọ́ kan ASAP.
Ẹ̀fẹ́ rán mi iṣẹ́, ẹ̀fẹ́ dán mi wò. Ok, ẹ kàn dán mi wò lásán. Ẹ̀rọ mi lọ sí prison, máa lọ máa dé. Máa lọ sí rọ̀, máa lọ máa dé, má deliver yín kò ségèlè. Fídíò máa bóòlà, fídíò máa bóòlà. Kẹlẹ́ fẹ́ jèrè ọmọ mi ò bìkítà kíyà jèrè ọmọ mi ò gbọ́ pa.
O lè gbọ́ nǹkan kan mọ́ lóòótọ́. O ti wà pẹ̀lú àwọn ẹrú ikú, o lè gbọ́ ẹni tí wọ́n ti gbági létí ẹ̀. Kò sí wèrè, àwọn akọ̀ǹfàmù ẹ̀.
Ó ti lọ nìyẹn, bó Bólà kí ló máa mú? Ọmọ yìí náà.
Sweetheart, ẹ ti ń jáde ni.
Ìyá eré, ṣé bí sí ni mo kúrò nínú ilé?
Ẹ tí ṣètù wa náà.
Ṣètù? Mo mọ tó ń ṣe ẹ́.
Daddy, ṣé kí n kúkú tẹ̀lé yín lọ?
Ìwọ ni èwo ni a rí ìyá rí bàbá rọmọ. Ah, very soon màá join yín sìn.
Daddy, jẹ́ n tẹ̀lé yín.
Wọ́n tẹ̀lé mi lọ síbo? I will join you people very soon. Àgbà tó ń ṣe báyìí, báwo ni tí mo bá lọ ṣe contract tí wọ́n assign mi fún l'Abuja?
Daddy, wọ́n máa jọ lọ yẹn ní o, kò tiẹ̀ sọ̀rọ̀ lórí yẹn.
Ìrèmídé, ṣé ò ní lọ sí school tiẹ̀ mọ́?
Ẹ wo Daddy, let's leave school aside. We are going together.
Ṣùgbọ́n mi.
Ẹ ti sọ mí sàárè. Kí ni mo wá fẹ́
O fẹ́ fi school aside? Máa ṣe bẹ́ẹ̀.
Àwọn mi ti máa jowú jù. Hey, ó ga o.
Ó ti fẹ́ gbọ́kọ lọ́wọ́ mi báyìí, kí ni kí n sọ?
Anyway, máa join yín very soon.
Àbí kí n dẹ̀ ká lọ?
No, madam.
Daddy, but ta ni favourite yín láàrin mi àti mummy?
Favourite?
Yes.
Both of you.
Irọ́ ni Daddy, máa ní favourite láàrin wa. Ọjọ́ jọ́ ọ̀gìn.
Thank you.
Love you, baby.
Bye.
Take the second.
Báwo ṣe gate now? Ó ṣe wá wò báyìí.
Kò mọṣẹ́ tó gbà.
Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ́? Bàbá ta ló ń bẹ́? Túndé ọmọ Bólà.
Fagate ẹ sẹ́yìn sí náà.
Bye.
Bye bye. My dear, take care. All right.
Okay.
Ọmọ Bólà.
Inú ẹ̀gbin lọlá ń gbé.
Ọmọ Bólà. Inú ẹ̀gbin lọlá ń gbé. Àpé inú ẹ̀gbin làwa ti ń jẹ, la ti ń mu, la ti ṣe gbogbo nǹkan ayé wa ṣá. Àmọ́ mo ní wọ́n nìkan fún yín o. Ẹ jẹ́ kí orí yín máa pé o. Mo understand wípé ẹ̀yin tẹ́ tún ṣiṣẹ́ kí ni ẹ tún ṣiṣẹ́ ilé. Kò sí yẹn mọ́ lágbègbè yìí o. Mo ò fẹ́ ṣẹ́ ilé mọ́. Benzema Skelewu. Ẹ ti ń roko sétílé o. Ó ti ń affect àwọn onílé o. Mo ò dẹ̀ fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ yá mú ọwọ́ ọmọ yín kẹ́ ti bọ aṣọ.
Àwọn wíńdò kéékèèké yẹn èmi ò ń yabẹ̀ mọ́, mo ti kọjá lẹ́fù yẹn, ajé ń gbọ́ tipẹ́ tipẹ́.
Ẹ mo mọ̀ pé fi iṣẹ́ yẹn lẹ̀, àwọn ọmọ ẹ̀ tó kọ́ ń kọ́, àwọn ọmọ tí wọ́n fi ṣíbí mú fóònù ń kọ́, àwọn ọmọ tí wọ́n fi fẹ́ẹ̀kì tó fi ń ṣọ̀kadà ń kọ́.
Màmá, kò tiẹ̀ sí gbogbo yẹn mọ́. Ẹni tó bá sì mọ̀ pé ṣé orí bọ́lá yìí ò pé òun kó fi bólẹ̀ fún àkójẹ́ ká gbádùn náà.
Òun lẹ ti gbọ́ yẹn, òun nìyẹn o.
Péròpérò, ìwọ náà ó ti ní àwọn láńlọ́ọ̀dù bíi mẹ́ta tẹ gbé pẹ̀lú àwọn èrò yín rẹ̀ gbá tara wọn. Mo ò fẹ́ kó etí lé mọ́ sẹ̀. Tó bá fẹ́ lọ, ẹ lọ síwájú. Iwájú tẹ̀dẹ̀ ń lọ, ẹ má ya gègé o, má dẹ̀ ya Mushin o. Àwọn oró ló wà ń bẹ̀ o. Bọ́ ẹ pọ̀ sókè rajà, ó ti yé yín.
Màmá àgbàlagbà, àwọn no be so o, kò rí bẹ́ẹ̀ rárá o.
Ò fẹ́ wéèrè mọ́ o.
Ẹ̀yin bá jọ máa kí ní ẹgẹ́ lọ jagun táwa lé ní. Ẹ wá ń kólé lọ síta.
Yeye, dem no dey tell madman say rain dey fall o. Wọ́n sọ fún wèrè ipò òjò ń rọ̀. Ẹ dẹ́ mọ̀, ẹ ṣe bó ṣe wù yín. Fúnra wa báyìí la máa mú yín. A máa hand over yín fọlọ́pàá straight.
Bó ṣe máa jẹ́ gangan nìyẹn, iṣẹ́ yẹn nìyẹn.
Ẹ lè wá bàbá iṣẹ́ bẹ̀rẹ̀ bọ̀ ń jẹ́.
Àyàrá ìyá àgbàlagbà, ìyá wa, ẹ má máa pẹ́ pẹ́ ọ̀rọ̀ rẹ̀ fún wa mọ́. Ẹ bá wa túṣu désàlẹ̀ kòkò yẹn gangan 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 káwọn olórí burúkú tó lọ́rọ̀ yẹn lè máa gbọ́. Torí pé kí ni àsìkò ń gọ́ lọ́ máa lọ sẹ́wọ̀n rárẹ̀ o.
Ọ̀rọ̀ ẹ yé mi, ó yé mi, òun náà ni mo dẹ̀ ń bá wọn sọ.
Ọmọ àṣẹ Àṣẹ ló máa lọ ń ṣẹ̀wọ̀n rárẹ̀, ó wù ẹ́ kó lọ ṣe ni àbúlé burúkú lélẹ̀. Ọ̀gbẹ́ni bó ṣe ráwà yìí, ṣàámà làwọn ń jẹ o, ó wù ẹ́ kó lọ jẹ wà ni, ó wù ẹ́ kó jẹ ni. Àbó rí.
Ìwọ náà ti ń ṣe wípé ọ̀rọ̀ ti dá ṣáká lẹ́nu ìyá ẹ̀, ṣé ìyá ẹ̀ fẹ́ kí n nà ìyá ẹ̀ lóògùn? Àyálà òní bàjẹ́.
Ìyálàyà, èmi kàn fẹ́ dábàá yẹn pé bí a ká mú pàdé yẹn ká mú wá sí ìpamọ́ tó ti ń lọ fáà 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 jù ó yẹ yín.
Ìyálàyà, èmi kan kó lẹ́sẹ̀ o, Ọlọ́run.
Ìpàdé ìyálàyà yín wo náà mú lọ sí pamọ́?
Ẹ ọ̀rọ̀ tẹ́yìn sọ màá gbà. Ọmọ Bólà, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ ó dá lórí ìwọ náà. Nígà mọ nǹkan tó ń ṣe o, ó ti yí ẹ tẹ́ni tí bá ṣẹlẹ̀ mo ò ní sọ pé mo mọ̀ ẹ́ rí.
Àyálà mi ò mọ̀ ń pa ẹ̀. Ọmọ Bólà lèmi ò kí ń ṣe ọmọ olè. Tàbá ní ká sọ̀rọ̀ ìbá wọn ṣe máa sọ Bólà dòwò, máa sọ Bólà dòwò, bọ̀ tó bá ti dọ̀rọ̀ olè mi ò mọ̀ ń pa ẹ̀.
Oya, ẹ̀yin lè máa ká wa àǹtí.
Olórí burúkú ni ẹni.
A máa sísọ.
Ọmọ Bólà, òun ni mo ti já ẹ, ó ti lọ bẹ́ẹ̀ yẹn, ó ti yí ẹ.
Ayé oṣù gbádùn mi kọ́. Èso gbádùn mi kọ́.
Olórí burúkú ni ẹni. Níwájú àyálà, Jésù bá ń gbénú ìyá ẹ lọ fi sàwọn ẹbí ẹ̀ náà.
Ice water tútù. Ọ̀rọ̀ òun lẹ ti gbọ́ yẹn, àǹkárá yàtọ̀ sí léèsì o. Ẹ má lọ máa ṣe bí Ìbàdàn lóṣogbo. Ó ti yé eyín, àìsùn là ń jà sun tójú bá dẹ̀ ti pọ́n láàmú rẹ̀ nìyẹn. Eléyìí inú yín tó bá wọn pé òun lè pọ̀ sókè rajà, ó yá kó fi bílẹ̀ òun
Ohun yẹn lẹ ti gbọ́ yẹn.
Túndé tí náà bá mi ò gbọ́ pa.
Ẹ mọ̀ ọmọ yẹn lẹ́jọ́ à ẹ fi wọ́n lẹ̀ báwọn náà ìfẹ́ mọ̀ pọ́ mọ̀rọ̀ sọ tọ̀rọ̀ sọ.
Dájú lọ́rọ̀ lọ́sùn lálẹ́ o. Yorùbá mi kí lé mi. Yorùbá mi kì yá mi o. Ṣé wàá dé kùnà? Bọ̀nì nání ká dé kùnà.
Hello. Hello.
Ta ni ẹ?
Èmi o. Délé lorúkọ mi, mò ń béèrè Ire.
Láti bo?
Ẹ kàn sọ fún pé ọ̀rẹ́ ẹ̀ Délé.
Ń bọ̀.
Ẹ ṣé.
Pọ̀pọ̀ ẹ̀ ti lọ, ó ti lọ toast ẹ̀. Ọmọ ẹ̀ like, ó like ẹ kí ló ṣe ń pè
Ẹ rà sà.
Báwo ni?
Ẹnìkan ló ń béèrè Ìrèmídé ń ta.
Ire.
Bẹ́ẹ̀ni.
Láti?
Ó ní láti school.
Ṣé wọ́n expect àlejò?
Mi ò expect anybody, Dad.
Ó lóun ti ń pe nọ́mbà ẹ̀ pé kò lọ something.
Bẹ́ẹ̀ sọ fún.
Onídélé.
Délé. Báwo lè rí?
Ó kúrú báyìí.
Mi ò expect anybody.
Ìjọba máa pẹ́ o.
Wọ́n ní láti school ẹ̀, ẹni lòun délé lọ́rẹ̀ délé.
Báwo lè rí? Oh, she good.
Hey, Ire, how are you?
Mo ti dìde, mo ti dìde, mo kú o, yẹ yẹ, mo kú o, mo rógọ o, ah, ẹ gbà mí o, yẹ.
Yes. Bá gbọ́ fẹ́mi lẹ́nu, bá gbẹ́ ní tìlẹ̀. Ó máa ń ojú eléyìí. So ohun ẹ̀kọ́ mojú wa. Ẹ ó fẹ́ mojú wa. Ó fẹ́ mojú wa. Yes. Gbórí ẹ̀ sókè. Gbórí ẹ̀ sókè. Yes, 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 yes. Nǹkan tí bá ti ń bí ẹ. O ti yẹ ẹsìn. Now owó tó gbé wọnú ilé yìí làwọn gbà lọ́wọ́ ẹ̀.
Ire.
Ṣé ẹ gbówó wọlé mọ́mí rẹ̀?
Àgbówó wọlé, àbẹ́yìn gbówó wọlé ni.
Ẹ gbowó wọlé àbí? Kí ló dé tí wọ́n náà ń parọ́? Má máa ṣe báyìí náà. Kí ló dé tó máa parọ́ mọ́ kò gbowó wọlé? Kí làwọn kan wá ṣe ń bíbà? Ṣèbí tá a bá ti rówó, a máa pa ọmọ kan.
Ó wà ní ọdún, ó wà ní inú ọdún, ó wà ní ọdún.
Wáyé wà parọ́. Yes, stand up. Ẹgbẹ́ yẹn jáde wá.
Inú wardrobe nísàlẹ̀.
Yes.
Ìgbà tẹ́ ń bá mi sọ lẹ́ẹ̀kan yẹn, orí mi ò pé mọ́ ni.
Orí ò dẹ̀ pé lóòótọ́. Ṣé o mọ̀ pé ẹni tó bá parọ́ máa jalè?
Yes.
Olè òde ẹ̀ dá. Ṣé bí wọ́n ti sọ pé àwọn apárí òkè ń parọ́ ni?
Apárí tiẹ̀ ń parọ́.
Apárí.
Apárí ń parọ́.
Apárí. Jẹ́ ń gbẹ́yọ̀ kan, jẹ́ ń gbẹ́. Apárí ẹ̀ ń parọ́.
Apárí ẹ̀ ń parọ́.
Ó jẹ́ ṣe
Apárí ẹ̀ ń parọ́ lórí. Apárí ẹ̀ ń parọ́. Apárí tiẹ̀ ń parọ́.
Ṣé ẹjọ́ ẹ ṣe
Abolo
Confirm, confirm, abi. Check am. As e dey hot. Oya now.
Yes. Tó bá tún gbọ́ is wàhálà àdìbò mú ẹ ní o.
Sorry, sir.
Now, ọ̀gbẹ́ni, lie down flat. Wàá bẹ̀rẹ̀ lọ. Wàá bẹ̀rẹ̀ lọ. Wàá bẹ̀rẹ̀ lọ.
Yéé, mo kú o. Mo ti gbọ́ o. Mo ti gbọ́ o. Mo ti gbọ́ o. Yéé, mo gbọ́ o. Mo gbọ́ o.
Mo gbọ́ o. Ó lè wù yín dábàá ti lọ tán, ẹ lè pariwo. Ẹ pé mọ̀pó, ẹ pé àmì, ẹ pọ̀ ọlọ́pàá.
Kí lè lẹ́yìn?
Padà wá bá yín. Ó ti yé yín. May I hear anything from there?
Ẹ ṣé sir, ẹ ṣé sir, thank you, sir. Thank you, sir. Thank you, sir.
Thank you, God. Thank you.
Ọjọ́ kan ní tòlé, ọjọ́ kan ní tòlóhùn.
My honorable. Sorry, baba.
Báwo ni?
Respect. Ẹ má bínú pé àpẹ. Ẹ̀wọ̀n a gbọ́dọ̀ gbọ́ pé irú tiyín báyìí ká má sáré Ọlọ́run. Torí tí ò bá sí irú yín, àwa igan ó níbi tá a bá ti wà. Àwọn pé lọ́jọ́ tí mo dá ogun wàhálà yẹn lẹ̀, ẹ̀yin náà lẹ yọ mí, mi bá ti máa jẹ wà báyìí.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Bẹ́ẹ̀ ṣe ń pọ́n mi lé, Ọlọ́run á bá mi pọ́n yín lé. Let me tell you something. Ṣé orí Yorùbá máa ń pòwe kan? Òun ló fi dá kẹ́dà máa ṣe rere láyé. Nítorí wípé Yorùbá ní ọmọ burúkú tẹ̀yìn ń wò yẹn, ó ní ọjọ́ tiẹ̀ náà lọ́tọ̀.
Àṣọ bàbá mi.
Tá a bá ríru yín báyìí tí ẹ jẹ́ ọmọ líle, táwa bá fojú pa yín rẹ́, tá a bá ràn yín lọ́wọ́, irú èní tèmi náà nídìí help yín, báwo mo ṣe fẹ́ rí yín lò?
Na so, na so.
Now, let's go to the business. I need your help, you guys.
Help.
Kí ni ẹ bàbá, help wo lẹ nídìí lọ́wọ́ wa tá a lè ṣe fún yín?
I want you guys kẹ́ bá mi get ball. I need ball.
Ah bàbá, ṣé bọ́ọ̀lù oníke ni, ṣé bọ́ọ̀lù alágbọ̀n àbí fẹ́lẹ́lẹ̀ yìí? Tẹ́ bá fẹ́ nu méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta là á máa fún yín.
Bọ́ọ̀yà pa.
Ẹ̀yin guys, ó yẹ kẹ́ ẹ ti já sí gbogbo level tí mò ń sọ fún yín.
Bàbá mi, ẹ já wa tán, ẹ já wa tán, ẹ ká mẹ́nu ẹ gangan.
Ẹ kì í ṣe ọmọ bẹ́ẹ̀ nígboro. Mo nídìí orí èèyàn, orí èèyàn tútù.
My honourable, ṣe rí àwọn tẹ̀ ń wò yìí, a kò fojú jẹkùn ní alẹ́ pẹ́ràn jẹ. But iṣẹ́ yẹn ó ní pàdé mi kan tí mo mọ̀ tó yẹ kó lè bá yín ṣe. Bàbá mi lè fún yín ló fò máa ṣe iṣẹ́ yẹn débi pé in fact ó máa ní ìtìpa ni. Ẹ má fọ.
Ẹ dẹ̀ make sure wípé bọ̀bọ̀ tí ẹ fẹ́ gbéṣẹ́ yìí fún, ẹnu ẹ ṣe kí ni, ẹnu ẹ bò.
Eléyìí ò kì í jábọ̀, kò ń ṣe wó tó wóró rárá. Àìrúkú ni ẹ̀jẹ̀ wà lójú ẹ̀gàn, bàbá mi lè ṣí fún yín.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ bá ẹ sọ gbogbo nǹkan tí mo sọ yìí fún. Tó bá ṣe, ₦2 million dóde.
₦2 million.
2 million, bàbá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bàbá, ó ti ṣe, Ọlọ́run ó ti ṣiṣẹ́ yẹn.
Ọlọ́run alákọ̀ọ́.
Àsìkò tẹ́ máa gbádùn mi lódílẹ̀, ẹ̀yin gan á ríra yín, ẹ máa máa wúra yín pé ṣẹ́yìn náà lè dì báyìí níwọ̀n ìgbà tẹ́ bá ti ṣe báyìí.
My honourable Tuale, ó ti lọ. Ọlọ́run, ọmọ ìyá mi gbé bọ́ọ̀dì. Ẹ my honourable, èrè wo ló wà fún agbowó kà lóde?
Èrè wo ló wà fún agbowókà? Mo understand ẹ, mo understand ẹ̀yin méjèèjì.
Bẹ́ẹ̀ ni bàbá, like àwọn méjì middleman, kí ló wà fáwọn méjì?
Ah, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ̀yin méjì, ẹ fi ọkàn yín balẹ̀. Mo fi ń fi àsìkò yìí dá yín lójú, ₦1 million dúdú yìí.
₦1 million.
Adunola is the chosen. The deity chosen.
Ọmọ èké ni, kò tí ì jọmọ ọdún 19 lọ.
Tó bá ti dọlọ́rọ̀ fẹ̀dé, age is nothing but a number.
Ẹni yìí gan ṣẹ̀kọ́ tá à ń sọ, ó dàgbà jù mí lọ, mo ṣe kéré, ẹ jẹ́ kí n parí school mi.
Bọ́ọ̀bùrà ooo, bọ́ọ̀bùrà, ó fọ̀tà sọ̀rẹ́. Torí téèyàn bá fọ̀tà sọ̀rẹ́, ikú tó yá tó ní ń pani.
2,500.
2,500.
Ó fún mi kí n fi ṣe.
Pátápátá.
O ti sáré gbàgbé. Mo pa sọ fún ìnáwó ní jáde òun láti dúró síbí. So ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Ọ̀rọ̀ ọkọ tó jẹ́ dókítà, kó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn tó sọ pé ó wà lára nǹkan tó máa ń ṣaláboyún.
Irọ́ ló nínú oríṣiríṣi nǹkan ní wọ́n ṣe bí èmi ò rí eléyìí rí.
Gbàbẹ́rẹ́ yẹn lọ sókè.
Ó máa ṣọmọ yìí léṣe.
Bí ti báwo?
Abẹ́rẹ́ yìí máa pa brain ọmọ ẹ̀, kò ní mọ̀ kankan tó ń ṣe mọ́.
Lóko tó bá pa brain ẹ̀, kí ni títí ẹ?
Kó tó fi ilé ayé tiẹ̀ gbogbo dáadáa tó ṣe, kó tó fi kó bá mi, màá wá fi ẹ́ lẹ́sìn lé.
Ṣé ẹ rí ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀ rẹ̀ nǹkan tí èmi tirẹ̀kùn tí mo jù kọ́kọ́rọ́ sápò, mi ò fẹ́ jẹ́ kí ọ̀gá bínú ni.
O ti fa problem sórí ara ẹ pẹ̀lú nǹkan tó ṣe.
Ọlọ́nà wo mi ò fa problem.
Shut up! Quiet!
500,000 ni mo gbà per night.
500,000?
Yes.
Ṣé kò ń ṣe pé wọ́n gorí ẹ̀ ṣá?
Ẹ mọ̀.
Ohun tí ríǹgì máa ṣe fún ẹ rè, obìnrin kóbìnrin tó bá bọ̀ lọ́wọ́.
Please check.
Táyọ̀ bá ti gbẹ̀rẹ̀.
Kí ló ṣe yín?
Gbìyànjú kó mú orúkọ ọmọbìnrin náà wá fún mi.
Ìka ènìyàn, ẹ̀kọ́ àlejò kan gúdù. Ìkẹjà, Ìkẹjà, Ìkẹjà.
Ìkẹjà.
Ìkẹjà, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Mo máa tẹ̀lé síbẹ̀ yẹn sí.
Ẹ kàn dúró kiri látàárọ̀ òní.
Má fọ, má fọ, má fọ. Ọ̀nà. Aláyé lónìí. Èló ni?
Ẹ wọlé náà.
Èwo ni ìwọlé náà?
Èló ni? Yà, mo ti ń bọ̀. Ṣáà ti mọ iye owó tí wàá san náà. 35, 30, yeah, 35 now. Pẹ̀lú owó Uber as usual. Yeah. Má gbàgbé kó ra energy drink àti nǹkan tá a máa ń kó pọ̀ yẹn o. Má ṣe é. Dírẹ́bà ló ń sọ̀rọ̀ jàre, ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù nù. Màá tó débẹ̀. Bí a máa tó débẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ ní sori ni èmi ni dírẹ́fà.
Ẹjọ́ yìí ti ń pọ̀ jù.
Ta ni dírẹ́fà? Èmi dírẹ́fà ti tiẹ̀.
Ẹ bá mú fóònù ọwọ́ ẹ, bá mú fóònù ọwọ́ ẹ.
Kí ló ṣẹlẹ̀? Bá ti fẹ́ gba nọ́mbà mi, wà ní òní pé kí n mú fóònù wá, kí ló ṣẹlẹ̀?
Ta ló ń gba nọ́mbà bọ̀lọ̀? Bá ń gbé fóònù ọwọ́ ẹ̀ wọ́n sẹ́ni.
Àbọ̀dé ẹ̀ jí ni.
Bá ń gbé fóònù ọwọ́ ẹ̀.
Ẹ wọ ẹ wọ ṣé wọ́n ìbá jẹ́ kí ọgbọ́n yìí. Ó yà wọ́n lọ́ra yìí. Ẹ kọ́ wọ́n lọ́ra yìí. Ẹ kọ́.
Tó wá sí junction yẹn gọ́gọ́gọ́gọ́gọ́. Ibi kọ́nà ẹ̀ kò wọlé wọlé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Alájẹ ní sùúrù. Bọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀? Bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀.
Ẹ jẹ́ kúrò jàre. Ẹ lọ jàre. Ẹ jọ.
Wá wá. Wọ́n dúró náà, tí lọ kankan sí.
Èwo ni kò tí lè lọ kankan? Aṣáà ti gbà kan tá fẹ́ gbà.
Wà á mo ní parí pẹ̀lú ilé náà, má dá sí náà. Wà á wọnú ẹ̀ o. Mo ní alẹ́ wà.
Ẹ ní sùúrù filẹ̀.
Wà á o ti ṣe Uber bí?
Ọ̀rẹ́ lọ àbí? Máa wọrí, máa wẹ́ débẹ̀.
Àmọ́ lè fẹ́ ìwé mi lọ síbẹ̀.
Túndé ọmọ Bólà kan nà yín ní.
Mo ti sọ fún yín, mo ló máa deliver. Ẹni tó bá fojú àgbàrá wo kúdẹ̀ tí omi ló máa gbèrú wọn lọ. Ọmọ Bólà jẹ́ kó mọ̀ ṣáàmù.
100. Tẹ bá 400 máa gbé wa. Abẹ́ fẹ́ sí.
Ah, tí mo bá need sí, I will let you know. Ah ah. Ó jọ mí lójú. Èmi náà dẹ̀ ṣe kí ni? Èmi náà jọ yín lójú. Nǹkan kan ló kù fún yín lẹ́yìn iṣẹ́ tá a ṣe. Ẹ ṣe báyìí. Tẹ́ ẹ bá ti ṣe báyìí, ẹ fọkàn yín balẹ̀. Bíntín, ó yá gbé wọnú mọ́tò. Ẹ wọnú mọ́tò kí n gbé yín escape kúrò níbẹ̀.
Ọmọ Bólà kan nà yín ní.
MSP on the mix, baby.
Túndé ọmọ Bólà. Túndé ọmọ Bólà o. Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Bàbá ta ló ń bẹ o? Túndé ọmọ Bólà. Túndé ọmọ Bólà o. Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Ìyá ta ló ń bẹ o? Tó bá fẹ́gún ṣeré, má bá fòrò ṣeré. Túndé ló dé, ọ̀rẹ́ bẹ̀wẹ̀ yàrá. Ojú kan ní kìrọ̀, ọkọ̀ máa ní kìrọ̀ ń gbé. Ó di gbégbégbé o. Ibi tá bá ní kí gbégbé má gbé ló má gbé. Ibi tá bá ní kí tẹ́tẹ́ má tẹ ló má tẹ o. Túndé Bólà ó léwu bí ẹ̀ Bólà. Má lọ tẹ́rí sí ọmọ kó má lọ gbà pa. Ọmọ Bólà nínú ẹ̀gbin lọ́la ń gbé. Ọmọ Bólà nínú ẹ̀gbin lówó ń gbé. Ọmọ Bólà nínú ẹ̀gbin lọ́la ń gbé. Ọmọ Bólà Túndé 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 ọmọ Bólà. Túndé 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 ọmọ Bólà. Túndé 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 ọmọ Bólà. Túndé Túndé. Wàhálà la fẹ́ tẹ̀ o. Wàhálà ni.
Yẹn bá Túndé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Normal. Ẹ̀rù tá à ń lọ.
Baby, baby, phone ring.
Ọmọ Bọ́lá, ń bọ́lá.
Mo wà pẹ̀lú.
Swa, alẹ́rí lọ́la o.
Ẹ mo fi o.
A fẹ́ lọ kọrin. Gìtá ńlá méjì àti kékeré kan.
Ẹ gìtá méjì.
Ẹ usual place, ìdájí.
Ẹ bá pè bàbá kò ségèrè ẹ bá pẹ̀lú.
Orí ẹ pé. Ẹ ya ẹ wá.
Ọmọ Bọ́lá, action ló sọ̀rọ̀. Ẹ orí ẹ pé gbèsè ẹ ìyá fún mi bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Wọ́n á bá ẹ tí màá fi pé mi tí wọ́n á bá ẹ.
Ó ti yẹ wàá gbà jù wàá gbà jù. Nice one.
Orí ẹ pé.
Fine boy, how far na? Mo dùn ọmọ.
Aṣọ òṣì èrè wọ́n mọ̀ bíi ti báwo wèrè lélẹ̀ ó fẹ́ pa fún mi ni bàbá bọ́lẹ̀ jọ. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ṣé torí mo ti jẹ́ kẹ́ wá sí kẹ́ bá mi enjoy baby mi ẹ pé ẹ fẹ́ ṣe wọ́n mọ̀. Àjọjẹ ló máa ń dùn náà. Ẹ bọ́tà. Ṣé wèrè ni gẹ́ ẹ bọ́tà jọ. Jídé jọ.
Ọmọ ẹ̀jẹ̀ mo fẹ́ gbé lọ́la yẹn o. Ẹ̀jẹ̀ mo fẹ́ gbé lọ́la yẹn o. Máa yín ẹsẹ̀ anybody. Ajé.
Àìsùn náà jà sùn ó. Dòbí bójú bá ní pọ́n lé nìyẹn máa mú rẹ̀ lébẹ̀.
Parọ́ fún ẹ̀ṣẹ̀.
Ọmọ Bọ́lá, kí ló ṣe fún wa?
Mo ní kẹ́ gbé mi ohun tí ká tó máa rán tí papọ̀. Ẹgbẹ́ mi náà wàá ṣe dáadáa ní ayé. Kí máa gbé mansion action ó ta gan, ó pọ̀ lẹ́nu.
Ọmọ Bọ́lá, ọ̀rọ̀ ẹ yé mi, mo lè gbé ẹ wọlé, àmọ́ nǹkan tí ò yé ẹ pọ̀ ju ohun tó yé ẹ lọ.
Lọ́nà.
Idán tèmi ṣe yẹn mi ẹ̀ ò gbé. Ọlọ́run ọ̀dájú ló bówó lọ́dọ̀ tèmi. Tèmi bá ti wà lọ operation báyìí máa ń wà ní rezobo ni. Tẹ́lẹ̀ bọ́dí wa lọ cross mi time yẹn, àjẹdẹ́ni ilẹ̀ ni máa ń jẹ wọ́n. Ó ti yẹ ẹsẹ̀ tó o bá dájú o ò lè jalè.
Èmi Túndé Sùnàpà, ọmọ tí ó bìkítà kí ya jèrè ẹ̀, yàrá fẹ́ jèrè ọmọ, èmi ò kí ẹ̀. Àṣàkẹ́ ni mo ti gé síbi lọ, ọ̀dájú ni mí, èṣù ni mí, èṣù ń gbẹ́nu mi. Mo dájú láàárọ̀, mo dájú lọ́sàn-án, mo dájú lálẹ́, mo tún dájú lóru. Tó máa jẹ wọn lè gbé gẹ̀ẹ́sì. Ṣetán.
Ọmọ Bọ́lá. Action. Èṣù ń gbénu ẹ̀. Mo lè fẹ́ léṣù yẹn.
Èmi gbogbo lè ṣù.
Ẹ tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ tí n bá lè tí mo lọ tí mo bá ti dé, màá wá confirm ẹ̀ gbójú ń bẹ̀. Ó ti yẹ ìwọ má jí sòrò.
Ó ti lọ ségèlè.
Bá mi lọ gbẹ́rù yẹn wá, àwọn tèmi dóde mi gbòòrò.
Àwa mọ bó ṣe ń lọ.
Àfọ ọmọ ìyá mi.
Iná ti jó lóko mọ̀jàlá ti délé ròyìn. Pé lọ síwájú atayọ tó lọ ná gbogbo ẹ̀ làwárí o. Tó dẹ̀ mú ìṣàkọọ́lẹ̀ wá fèmí. Wọ́n jẹ́ kí n sọ kínní kan fún ẹ. Kò sí bóyá máa ṣe náà, iwájú ló máa borí. Ó ti yẹ.
Ojì ojoojúmọ́ kọ́ lọ dún. Ṣèyí jẹ́ tí mo ti fún láti jọ nǹkan ẹ ṣáà máa fi ẹni sùúrù sí yẹn. Àná yẹn àwọn tó mọ̀ padà lọ ṣeré pa ó lè ṣe kí ni ó ti lọ nìyẹn. Ẹ má lọ fa kò sí kàn yín, wọ́n máa kí ni wọ́n máa pè yín kò sí kàn yín.
Ilé ayé ẹ̀ tó máa fi kú ṣá. Olórí burúkú ni ẹ ṣá. Mo fẹ́ pa àwọn ọ̀rọ̀ ẹ ṣá. Tó máa fi kú ṣá, wọ́n máa bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó máa náwó síwájú fún mi. Ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ fún mi.
Kò tí ẹ ní sùúrù.
Ok, torí iwájú ẹni tó wà bí ó ti yé mi. Máa jẹ́.
Ọmọgbọ́n sórí ẹ̀.
Ayálà máa pè é kò sí kàn yín.
Ayálà makanaki o.
Oṣan oṣan. Ẹ̀gbọ́n ó dùn mí.
Ẹ take for granted o.
Mo lọ fàáfàá tíjọ ọmọ bólà mi ò gbọ́ pa mi ò gbọ́ pò. Yẹ̀lú fẹ́ jèrè ọmọ mi ò mọ̀ pa ẹ̀. Ẹ má jèrè mi mi ò mọ̀ pa ẹ̀ fẹ́ sunkún kò kàn mí èmi kún wọn lẹ́ẹ̀kì. Aṣọ ẹgbẹ́ mi lọ fàáfàá kò sége lè ẹ̀.
Ọmọ Bọ́lá.
Aṣọ.
Mo ti ṣàlàyé fún ẹ. Eré tí wọ́n ṣe ń ṣe eré ọmọdé ló ń ṣe. Ò ń gé net, ò ń pick pocket. Eré iṣẹ́ ọmọdé ni. Ọmọ tí ò bá tó gbangba sùn lọ yẹ ò lè bẹ́ mi ṣiṣẹ́ papọ̀. Ọ̀dájú ló bólè, ó lè ló bọ́ dájú. Tó o bá ti dájú ò lè jalè. Ó ti yẹ. So èyí tí wọ́n ṣe ń ṣe yẹn, ó yẹ ń kọ́ṣẹ́ ṣe ni.
Sir, I get time. What's going on? Excuse me, who are you by the way? Who are you? Where I be? Who be you now?
Bring your phone.
Who are you? Oh my God, abeg.
Ṣé fẹ́ mú wa ni? Ṣé o ń bẹ? Yẹ yà. Màdé yà bọ́ sílẹ̀.
Stop this, Baba.
Bóyá gbẹgbẹ.
Baba, you no good o.
Túndé ọmọ Bọ́lá o. Túndé ọmọ Bọ́lá. Ọmọ ta ló ń bẹ, ìyá ta ló ń bẹ o. Tó bá fẹ́gùn ṣeré, má bàa fòrò ṣeré. Túndé ló dé, ńgọ́rẹ́ bẹ̀wẹ̀ yàrá. Ojú kan ní kìrọ̀, ọkọ̀ máa ní kìrọ̀ ń gbé, ó di gbégbégbé o. Ibi tá bá ní kí gbégbé má gbé ló má gbé.
Mo ní parọ́ fún ẹ normal normal, iṣẹ́ yẹn ti dọ̀bẹ̀ o. Kọ́tọ́kọ́ fọ́ èmi lórí tó fẹ́ mi lẹ́díkì oníṣẹ́rin fọ́múlà yẹn. Màámi ó dàbí pé àpínrẹ́ o. Táyà lábá gba wàásù, táwa sọmọ̀rí sọmọ̀rí náà, ẹ àwọn akírógun táwa náà gba wàásù. Ìyá mi wò pé dàbí pé àti ẹ̀ àmọ́ mathematics rárá o.
Ó dáa pé wọ́n ń jẹun lórí ẹ̀, wọ́n rántí kó ṣe à. Sórí ẹ pé ṣá. Wà ókè ìwọ làyà láàbì. Òun dọ́gbọ́n fi sí mi lára kí n lè sọ pé kẹ́ mú 60 kémi mú 40.
Àyàlá ibi tí ilẹ̀ gangan nìyẹn kó kàn lọ fi wà jọ bílíkì kò ṣe ní 60-40 yẹn náà pọ̀ jù.
Bílíkì kọ.
Ọ̀gbẹ́ni díẹ̀ tó nínú kò nìkan o, ṣé ó ti yí ẹ? Báyà alábà sọ pé ókè òun fẹ́ mú 70 ká mú 30, kò sí nǹkan tí yàrá ìyá ẹ fẹ́ ṣe. Ọ̀gbẹ́ni mójú kò lẹ́bẹ̀ẹ́ o.
Normal normal máa mú mo ṣe kí ẹ o, èmi kàn wò pé kí ni everybody
dùn. Sóyá ó tó tí
Àyálà kò mọ̀ ó ti rí.
Ṣé bóyá kí wọ́n tiẹ̀ tẹ̀lé mi? Àyálà nójú àánú gan, àyálà tó ń gbẹ́ngbẹ́ tó ń gbómi fọ́ọ̀mù ẹlòmíì. Irú àti màmí máa ń ṣoore gan.
Kò ṣàánú.
Àwọn ọmọ líle.
Ẹ ìyàwó ẹrú kú.
Bíntín.
One blow seven die.
Bíntín.
Ìyá tó ní ká máa gàsọ lọ, ká máa gàsọ bọ̀ lórí títí oúnjẹ bá ti ń lọ, àlùbáríkà máa dé bá wa ní ìgbọ́kù ẹ̀.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ọ̀tẹ́ bá ti ń lọ tẹ́ ń bọ̀ yẹn, ìṣàkọ́lẹ̀ tèmi òun ni kẹ́ máa gbé Fèmí. Ó ti yé yín bẹ́ẹ̀. Sọ̀rọ̀ lórí ẹ̀.
Ìjọba yẹn ni.
Pàlọ́ orí ẹ bẹ́ẹ̀. Pàlọ́ ìjọ.
A ní kẹ́ máa sanwó àpò máa gáfárà. Kẹ́ máa lọ jẹ̀yà yín máa yé.
Ọmọlá tó ń jayé bí ẹni tó ń gbé mansion.
Wọ́n fẹ́ mọ̀ díẹ̀ ni. Wọ́n ṣe kí wọ́n lè mọ̀ díẹ̀.
Ó yẹ wà ń bẹ̀.
Ló ń ṣẹlẹ̀ ń tẹ̀lé.
Ilẹ̀ ọmọ olóore tí ó kì í san lóore wú.
Wọ́n ṣe báyìí fún mi, kí ló ń jẹ́ ẹ bá wa, kí lẹ bá wa, kí ló ṣẹlẹ̀?
Ilé sí ẹ kọ́ sùúrù. Ayé ọmọ wọn tó ṣẹlẹ̀. Àti bọ́sí gbòòrò alẹ̀ ti gba gbogbo ẹ̀, ó ṣáà mọ ẹrú ti balẹ̀ pẹ̀pẹ̀. Ẹrú ti wà mí gbẹ́rù jáde kó ṣe gidi. Gbẹ́rù jáde kó bójú rí.
Ẹ fíláàṣì ẹ.
Kí lẹ gbé wa? Ọmọ ìyá mi.
Ṣé o ṣe bùṣà? Calm down. Ah, o ṣe tí nǹkan tá a fẹ́ ṣù ẹ̀ wá ṣé kò ṣe bù. Kí ló ń ṣe ẹ́? Ah, tí fi kan ẹ̀ onípẹ́ bu ni.
Wọ́n balẹ̀ sí wọ́n ló máa ta ni.
Wá ọmọ ìyá, ọjà tá a fẹ́ fi wọn confirm ni o.
Wá.
Owó ẹ gbọ́dọ̀ gara o.
Ológo
bí. Ìgbà tó bá pọ̀ tó
tíìkì sínú ẹran mọ́ ṣáàkì fùkù òun ló máa ń pè ní bíi tí.
Ìwọ dáyọ̀ wọ̀, ìwọ dáyọ̀ wọ̀, ó yẹ wà ń bẹ̀.
Ṣókù àbójú tán.
Kí ló ṣẹlẹ̀? Wà orí ẹ jì ni.
Ìwọ gan kí ló ṣe ẹ? Ó tún lọ máa ṣe báyìí náà.
Á ṣe Á ṣe wèrè o, ṣe yamayama.
Ṣó lè fẹ́ máa jolè lólè ni?
iPhone ó ti lọ, Samsung. Ọmọ Wọ́n ní kò ní sùúrù ló fẹ́ ta ni.
iPhone mẹ́ta ló wà ń bẹ̀.
Ní kò ní sùúrù. Bọ̀bọ̀ yìí ní sùúrù. Nǹkan tó wà lẹ̀ yìí, ọmọ 400 ló máa jọ because ọmọ ó kéré gan.
Kí ló ń ṣe wèrè ìṣá?
Wá ọmọ pa yẹn sáré gbé ẹ débẹ̀ bóyá kò yẹ kó yẹ dáadáa tọ́nà kẹ́rù wá fún ìyá ẹ̀ sìn. Ìyá ẹ̀ òun yọ iPhone sọ́tọ̀, òun yọ Android sọ́tọ̀. Wá a máa lọ fún àmà fàágùn 450 pa kò dẹ̀ ṣe kí ni kò yọ pàṣẹ ẹ̀ ń bẹ́ ó ti gbé ó ti yí ẹ̀.
Ẹ̀rọ mi kan fẹ́ sọ ló sọ ẹ̀.
Ọmọ nǹkan tẹ kó àwọ̀ bẹ́ẹ̀ 400 b tí ó bá ti lọ, ọmọ ìyá mi máa kó.
Ọmọ kan tó ṣẹlẹ̀, ọmọ ìyá mi, ó bá yìí jẹ́ kó yẹ ká mú ọmọ wa náà ni èèyàn wa náà ni a lè bàjá. Yá fà lọ.
Yá mọ̀ pé ṣẹ́ là ń ṣe lórí kásá.
Agbáyé láago bẹ́ẹ̀. Ṣé náà mà? Màá mú apẹ̀lú yẹn má fọ̀. Ọmọ ọbẹ̀ lélẹ̀ ó lọ. Má gbé ilé tàbá ṣe ilé tàbá ṣe ilé. Kó sókèlè ó ti lọ.
Ọmọ tí kò bá mọ̀nà kó yàgò. Ọmọ tí kò bá mọ̀nà kó yàgò fún náà.
Túndé, ṣó ń padà bọ̀ lẹ́yìn?
Padà bọ̀ síbo? Ṣé wọ́n rán mi sí ẹni? Ṣé o mọ́nítọ̀ mi?
Ní sùúrù, má bínú.
Ó dá ìpọ́sí pọ̀ jù fún ẹ.
Ṣé o mú ẹ̀yìn mi ni? Màá wọnú mi tó bá wọnú mi màá wọnú ẹ̀. Ṣé o gbọ́ ni? Túndé ọmọ bọ́lá mi ò gbọ́ kankan. Ìyá ló sọ pé mo fẹ́ jèrè òwe mi ò gbọ́ kankan, mi ò gbèrè kí n jèrè ara mi, ẹ bá lọ wá ẹ̀yìn mi. Tí wọ́n ní màá wọnú ẹ̀ mi ò gbọ́ pa á. Á ṣe bẹ́ẹ̀ ṣe kí lọ. Ìlọ ti yá. Oníbodè sọ́gẹ̀ kan.
Ibi tá bá ní kí gbégbé má gbé ló má gbé. Ibi tá bá ní kí tẹ́tẹ́ má tẹ ló má tẹ o. Túndé Bólà ó léwu bí Ẹ̀bólà. Má lọ tẹ́lẹ̀ sí ọmọ kó má lọ gbà pa.
Ṣé Túndé wà trust mi? Àbúrò pé mi fẹ́ gbàgbọ́dé fún wọn. Mo dé pé ó gbé owó ńlá fún mi tó ní kí n stop iṣẹ́ olóṣó. Torí tí èmi ṣe stop tí mi ṣiṣẹ́ olóṣó mọ́. Wọ́n á sọ pé ṣé mi kí ló dé mi fi béèrè ibi tó ń lọ. Ah.
Wàhálà la fẹ́ tẹ̀ o. Wàhálà ní Bólà o. Túndé, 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 ọmọ Bólà. Túndé, Túndé, ọmọ Bólà. Túndé, Túndé. Ọmọ tí kò bá mọ̀nà kó yàgò. Ọmọ tí kò bá mọ̀nà kó yàgò fún náà. Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà o. Túndé, Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Bàbá ta ló ń bẹ o? Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà o. Túndé, Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Ìyá ta ló ń bẹ o?
Báwo ni? Ṣó ti wá?
Ẹ ó wà. Bọ̀ tó ti lọ.
Ìgbà tó mọ̀ pé ó wá, kí ló tó pè mí?
Ẹ mo fẹ́ pè yín ni torí kò kì í ṣe òun nìkan ló ń dá ṣiṣẹ́ yẹn, wọ́n pọ̀, so mi ì fẹ́ kẹ́ dá mọ́ òun nìkan.
Ah, irọ́ irọ́ irọ́, wo bí ìyẹn ò mátà. Jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Ẹyọ kọ̀ọ̀kan la máa ń yọ ẹsẹ̀ lẹ́kùn. Ẹ tábà tiẹ̀ ti kọ́kọ́ rọmọ Bólà yẹn mú, a máa padà wá máwọn tó kù.
Ọ̀rọ̀ lẹ sọ, ẹ̀dẹ̀ rí yẹn náà sọ, bọ́ èmi ò fẹ́ kẹ́kàn mú bẹ́ẹ̀ yẹn, ó ti yé yín. Ṣé rí nǹkan tẹ̀ ń wò lọ yìí? Ìbọn ló wà nù ẹ̀.
Ìbọn ló wà nínú ẹ̀ bó ṣe ń wò yìí.
Adúró lè.
Ibi tí wọ́n gbé sí ibẹ̀ ni mo ti lọ gbé. Wọ́n ṣe wà tó bá débi ọmọ bú sí gbé, ọmọ ṣe gbé wá fẹ̀yìn. Ẹ má worry, ẹ má mú, ẹ má rush. Èkó gbá girigiri, ẹ̀yìn máa mú. Ṣé rí gbogbo inú bólà tó wà lágbègbè pátápátá, gbogbo ẹ̀ ní ìbọn wà o. Àṣà ní bólà tí kò níbọn lọ́wọ́ o. Oníṣẹ́ ọmọ gidi ló wà lórí àkìtàn. Àwa táwa lákìtàn gan-an àkínṣèyàn lásán. Bójú orí èèyàn lẹ́ ń wá nínú bólà, ẹ máa rí o.
Really?
Kódà kó jó didi èèyàn sẹ́. Àwọn bólà wọn gbọ́ nǹkan kan. Àwa tá jẹ́yàn gidi nù àwọ̀ pọ̀. Normal level ni.
Sórí ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ ẹ́. Jọ̀ọ́ try má jẹ́ kí anybody mọ̀ nípa ọ̀rọ̀ ọmọ Bọ́lá, torí tó bá lọ fúnra pẹ́rẹ́ ó máa sá lọ, adèlè má lè rí mọ́.
Ìyá mi, ṣẹlá àtẹ̀yìnwó yìí, èmi Àyálà. Ẹ ń wò mí, mo dàgbà gan síkù ọ̀. Mo ti sọ fún yín pé máa mọ́mọ́ bólà.
Ok, má worry, a máa sọ yòókù lórí fóònù ṣùgbọ́n.
Máa lọ bẹ́ẹ̀ náà. Ìyá mi, alpha TB, are we still in power?
Of course we are. Àṣìwà.
Ẹ sure?
Trust.
Ẹ má sọ̀rọ̀ ayé di APC mọ́ mi lọ́ọ́, ẹ má lọ change o.
Mi jẹ́ ṣe bẹ́ẹ̀, trust me, àwa.
Ok. Ó ti lọ.
Oh yeah. Later. Yeah, àríra now.
A máa pè é.
Rita, wọ́n lọ.
Àní ojú ẹkùn pọ́n. Nàìjíríà sọ́la ń yá gbọ́ o. Ọmọ gbọ́n sórí ẹ̀. Àyálà wà ń tòsí o. Àyálà makanaki o. Òòṣà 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 nílé lóko. Túndé tún náà pa mi ò gbọ́ pa. Wọ́n ti gé mi létí lọ. Mo dájú láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Mo dájú láàárọ̀ lọ́sàn-án lálẹ́ o. Èrò bá mi kí lé mi. Èrò bá mi kí yá mi o. Ṣé wàá dé kùnà? Bọ̀nì nání ká dé kùnà.
We're getting there. Wọn ò lè lọ anywhere.
Wọ́n tẹ̀lé wa, wọ́n tẹ̀lé wa. Wọ́n lè lọ́dẹ̀ kọ́ wọ́n ti bọ̀.
Èyí lè yí jẹ́ fún wọn. Today na today. Ìta wo bó ṣe fẹ́ escape ni.
Move it.
Dúró lọ́nà mi dúró.
Ah, ọmọ. Fuck. Oṣù pé tó máa sáré jù sàmì òní fẹ́ kọ́
Aláì, ẹ máa bọ̀ báyìí báyìí, ọmọ Bólà ti wà round.
Ayala Makanaki o. Òòṣà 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 nílé lóko. Túndé tún náà pa mi ò gbọ́ pa. Wọ́n ti gé mi létí lọ.
Hello. Bẹ̀sìmà, wá wá wá, ó ṣẹlẹ̀ o. Wà múra ọkùnrin ìmúna àwọn ọmọ lọ gí ẹ̀gìtá ìmọ̀ rí wọn. Wá wá wá, ó máa ṣẹlẹ̀ ní búlà yìí o. Wá wá, kó ló sọkàn mímú o. Kó ló máa mú sí wọn olùkọ́ mi ti pàṣẹ pọ̀ síbẹ̀ náà wá wá. Wọ́n bá kọjá ní búlà kó ní ṣẹlẹ̀.
Ọmọ tí kò bá mọ̀nà kó yàgò. Ọmọ tí kò bá mọ̀nà kó yàgò.
Yìí tá à ń sọ dùn, ǹjẹ́ tí ẹ gbúròó Túndé?
Túndé?
Bẹ́ẹ̀ni.
Olórúkọ ọba, kò síbi tí mi ti wà Túndé dé, kò síbi tí mi ti gbàdúrà dé, kò sẹ́ni tí mi ti fọ̀rọ̀ ẹ̀ lọ pé tó bàbá mi gbúrò, tó bàbá mi rí, títí di báyìí sọ̀rọ̀ ẹ̀ mi gbúrò Túndé rárá, ìmọ̀ bí tó sàpamọ́ sí títí di wákàtí. Dúró, ṣo gbúrò ẹ̀ ni?
Mo gbúrò ẹ̀.
Níbo?
Nínú ìwé ìròyìn tí mo kà láàárọ̀ yìí, gàdàgbà gàdàgbà báyìí ni àwòrán Túndé wà ń bẹ̀.
Kí ló ṣe?
Ó lọ jalè, wọ́n wá arrest ẹ̀, Túndé pa ọlọ́pàá, ó sá lọ.
Túndé yìnbọn pa ọlọ́pàá.
Kódà wọ́n ti declare wanted.
Túndé ti fẹ́ pa mí. Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ yẹn lẹ́dàá mi? Kí ni mo fẹ́ ṣe?
Ṣé bí mo sọ fún yín, mo ní kẹ́ ẹ fi Túndé lẹ̀ sọ́dọ̀ bàbá ẹ̀. Ọkùnrin ló mọkùnrin tọ́, obìnrin ò lè tọ́ ọmọkùnrin bọ́kùnrin ṣe máa tọ́.
Aisha, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Obìnrin wo ló máa finú fẹ́dọ̀ fẹ́ fi ilé ọkọ lẹ̀? Tá tún wá fi ọmọ tó bí ẹyọ kan ṣoṣo tó bí tá filẹ̀ sílé ọkọ ẹ̀ tá lọ. Kí ni mo fẹ́ lọ máa ṣe tí n bá fọmọ́ lẹ̀ ń bẹ̀? Mo ń gbìyànjú agbára mi láti tọ́ Túndé.
Wọ́n ti declare Túndé wanted. Túndé. Wọ́n ní tọmọdé bá peku, á dàjẹ́. Tó bá pẹja, á dàjẹ́. Túndé ti pa àwọn gidigba wá bá wa báyìí o.
Ó gbé ọ̀rọ̀ gidigba wá ká mi mọ́lé wọn mọ́ yìí. Ó gbé ọ̀rọ̀ gidigba wá ká mi mọ́lé wọn mọ́ yìí. Kí ni mo fẹ́ ṣe gógó? Kí ni gógógó tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí tí mi tí ì ṣe? Kí ló yẹ kí n ṣe tí mi ṣe?
Ó ti dọ̀rọ̀ gbogbo wa báyìí, èyí ni kọ́kọ́ mọ̀.
MSP on the mix, baby.
Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà o. Túndé, Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Bàbá ta ló ń bẹ? Túndé ọmọ Bólà.
Ọmọ Bólà yẹn. Tó bá débẹ̀, wọ́n bí kó dìnnà yẹn. Tó bá dìnnà yẹn, máa tọ́ ẹ má bọ́ tí.
Owó lówó, owó gbọ́múlé láńtà ni bàbá ọkọ mi.
Tó bá jẹ́ ẹ fara balẹ̀, tó bá jẹ́ pọ́nmọ yẹn ló mọ́lé wọn. Tó bá débẹ̀.
Ṣé ẹ rí? Ó dé fìlà báyìí.
Ṣèbí fìlà white.
Ó dé fìlà white. Owó gbọ́múlé láńtà ni owó lówó. Ó ṣe bàbá ọkọ mi. Ó ṣe bàbá ọkọ mi.
Mọ́mí ẹ̀yin lè sáré.
Kí ló ń
Cable charger tí mo ń wá, mo fẹ́ fi charge fóònù mi.
Ilé wọn ní ẹni kó bóde.
Madam, kí ló ṣẹlẹ̀?
Wọ́n jí kí owó gbé ni. Ẹ rí bàbá tó wọlé nsìn tó ga tó jálà báyìí. Ó ti jẹ́ tuntun, ó ti jí kí owó gbé ní kó bọ́ta.
Ẹ gbọ́, ẹ ṣe ìyá ọkọ mi. Ọmọkùnrin náà ibi báyìí ló sáwọ̀ torí à ń tẹ̀lé lẹ́yìn. Ọmọ náà dúdú, ó ṣe lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí, ó já minus sójú, ó dé fìlà.
Mo tiẹ̀ mọ́ wọ́n parí.
Ètí ń dun ẹ̀ ò gbáriwo tí mo wà yìí. Túndé, ṣé ìṣe pé wọ́n náà wá wá sílé? Ṣé kì í ṣe pé o tún ti lọ dáràn sí mi lọ́rùn? Ṣé ìṣe pé o tún ti lọ gbé nǹkan?
Ẹ calm down. Tó bá ti jẹ́ pé ìbà ló sáwọ̀, tẹ́sán pé ó já minus ojú, ẹyẹ méjì kì í jáṣà. Bàbá Túndé náà ni.
Ìyá ẹ̀ wà nù lẹ́jẹ̀ báyìí ó máa jáde.
Ó yẹ ẹni kó jáde sí.
Ìyá Túndé.
Ẹni kó jáde o.
Ìyá Túndé.
Ẹni kó jáde.
Mami, mi ò jalè, mi ò jalè. Mo ṣe pé látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni màá tó wà.
Dání, kí ló ṣẹlẹ̀?
Rọra farabalẹ̀ o.
Mo ti gbé ẹ ṣe ìyá ọkọ mi, ẹ ṣe ayé yóò ní bàjẹ́. Ẹ rà mà.
Ẹ jọ̀ọ́, kò yé mi. Kò yé tẹ̀ ń pariwo Ìyá Túndé, Ìyá Túndé.
Ọmọ yín jí kí owó gbé ni.
Iṣẹ́ ta mọ̀ pọ́ ọmọ yín ṣe tipẹ́tipẹ́ òun ló tún ti ṣe.
Iṣẹ́ wo lọmọ yín ṣe?
Ó lọ rajà ní ṣọ́ọ̀bù mọ́mì yìí, ọjà ₦100 ó fi jí kí owó ńlá gbé, ẹni kò gbé jáde ń sìn.
Bọ̀dà, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan, má bínú. Ẹ rí èèyàn kan tó sá wọ bí? Ṣé wọ́n wá sọ fún yín pé ẹni yẹn ọmọ mi ni? Àbí ṣó tiẹ̀ wá dá yín lójú?
Mọ́mì, kámẹ́rà ojú mi ṣàpù gan, mo rí tó sá wọ bí.
Ó dúdú báyìí, ó ṣe lẹ́gẹ́lẹ́gẹ́, ó dé fìlà, ó tún bu nǹkan sójú. Mo dá mọ̀ dáadáa, mo ti máa rí tipẹ́, mi ò mọ̀ pé oníṣẹ́ ibi ni.
Ẹ má daṣọ àwọn bò lórí. Torí ẹnikẹ́ni tó bá jalè lẹ́ẹ̀kan tó bá daṣọ àwọn borí, aṣọ olè náà ló dàbòrà. Ẹ pé bọ́ta Túndé ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ wá nǹkan daṣọ bò.
Ẹ jẹ́ àpè jáde, ok, ẹ fẹ́ pè jáde àbí? A máa dáná sun bíbá yín sí. A máa ẹ wò.
Wo, kí ló ṣẹlẹ̀? Ṣe máa lè máa sunlé? Èwo lẹ́ ń ṣe balabala tẹ̀jẹ̀ ń lọ sókè tẹ̀ ń lọ bọ́ sílẹ̀? Ẹ wẹ́ ẹ lè dáná sunlé eléyìí o. Ṣá wọ́n wá rẹ́ǹtì lé ni kò ṣáà lọ nílé. Kí ló ṣẹlẹ̀? Ṣe máa dáná sunlé? Ìyá Túndé, ẹ̀pọ̀ mọ́ ìjáde jàre. Kí ló ṣẹlẹ̀? Ṣe máa dẹ́kọ̀ sunlé wa?
Gbogbo ilé ìtajà ń sọ látàárọ̀ yìí ó ti dùn. Ẹni wọn ò lè dáná sunlé. Ọmọ tó dẹ̀ gbé nǹkan wọn gbé bọ́ síta. Ìyá náà ló dúró tán wò yìí. Ẹ jọ, kí lẹ fẹ́ kí lè ṣe? Ẹ lè mọ́wọ́ mọ́ra o. Ẹ bá mi gbé kí owó mi, ẹ jọ o.
Mọ́mì, mọ́mì.
Bọ̀dá mi, tó bá tiẹ̀ fi ṣèyàn, ṣé kò yẹ kẹ́ ẹ try láti máa control ara yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan náà lè máa jẹ́ kí mọ́mì máa sunkún ní all the time?
Kí ni mo ṣe?
Àbẹ́yìn kan ni wọ́n ń pariwo níta mẹ́rin. Ṣé ẹ̀yin nìkan kọ́ lẹ ń jẹ́ Túndé?
Kí ni mo ṣe?
Bọ̀dá mi, ẹ tún ti lọ jí nǹkan.
Jí kí ni? Kí ló rí tí mo jí? Mo
Ó dà, kí lẹ gbé síbẹ̀ yẹn? Kí lẹ gbé síbẹ̀ yẹn?
Kí ni?
Ẹ jẹ́ kí n mọ̀.
Ṣe
Bọ̀dá mi, kí lè?
Ike ọ̀dà tí mo ṣe rà, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
Ayé o. Bọ̀dá mi, ike ọ̀dà wo lélẹ̀? Níbo lẹ ti rà?
Ó ṣe rà ní, ṣé ògbọ́kọ̀ tí mo sọ sí ni?
Bọ̀dá mi, eléyìí kì í ṣe ike ọ̀dà tuntun. Tó bá jẹ́ pé tuntun ni kò lè dẹ̀tí báyìí.
Ẹ ó wù mí rà bẹ́ẹ̀, kò kọ́ ẹ.
Ah, bọ̀dá mi, kí ọ̀dà tó ń pariwo ń tà mà lélẹ́yìí.
Ní kí ni? Mo ṣe rà sí, ṣé ògbọ́kọ̀ tí mo sọ ni mo ṣe rà?
Bọ̀dá mi, kí ọ̀dà yìí dọ̀tí ju tó yẹ kó jẹ́ tuntun lọ.
Wà á máa wọ́n dẹ̀ máa jáde.
Ẹ̀yin ṣẹ́yìn ní.
Orí gbòòrò gan ma. Rápolo òun pa ike ọ̀dà, kí ló kọ́ ẹ pẹ̀lú ike ọ̀dà lórí burúkú?
Bàbá, àǹtí mi ni mo mú wá sọ́dọ̀ yín lórí ọmọ wa, àkọ́bí ọmọ wọn ọkùnrin. Àti kékeré àti iléèwé àkọ́bẹ̀rẹ̀ ló ti ń fẹ́wọ́. Kódà tí bá ṣe ń sọ yìí, ó ṣì ń ṣe bẹ́ẹ̀. Òun mo ṣe ní ká sáwá bá yín kẹ́ ẹ gbà wá.
Ó ti kékeré bẹ̀rẹ̀ olè títí tó fi dàgbà. Alábọ̀rún ti fẹ́ má dẹ̀wù nù.
Ó ti dẹ̀wù bàbá, ó ti dẹ̀wù mọ́ wa lọ́hùn-ún ni mo ṣe tètè ní ká bọ́ta wá bá yín.
Ẹ kú abiyamọ ṣe. Ọ̀dà kò burú. Ntí ọba ti lé ọ̀gbọ́dọ̀ máa wọ́bẹ̀ kí mọ́. Ẹ gbọ́ bí fàkàn ṣe wí. Ó ní Ọ̀kànràn ìkàn tó bá kàn gbogbo ayé ló máa gbọ́. Adíá fún baálé ilé abo ọ̀pọ̀rọ̀ níkùn àpọ̀rọ̀ tí ń bẹ níkùn mi ń bọ̀ wá dire àpò ọ̀rọ̀. Ẹ dákun, bàbá ọmọ tá à ń sọ yìí ńkọ́?
Ẹ wo bàbá, èmi ò mọbi tó wà o. Ó ti pẹ́ tí mo ti rí tí mo ti gbúrò ẹ̀. Torí àtìgbà tèmi àti ẹ̀ ti ní ibi gbọ́n mi sí omi ètò tó rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàárín wa tó lọ́kàlùkù dẹ̀ bá tiẹ̀ lọ àti gbà yẹn ni mi ti gbúrò ẹ̀ mọ́. Èmi dẹ̀ káwọn ọmọ mi kúrò ńbẹ̀. Mo dẹ̀ ti sọ́njọ́ ẹ̀ mọ́ búra pé mo ṣe ń kúrò ńbẹ̀ kò ní sí nǹkan kan tó máa dé mi àti ẹ̀pọ̀ mọ́ lórí ilẹ̀ alàyè. Mi ò mọ ibi tó wà.
Áwù, ẹ̀yin obìnrin, èmi ló dé tẹ̀ mọ́ ń bínú àbí ó di báyìí gan. Sẹ́yìn ọmọ pé òwò tí ọmọ bá ti wọ̀ òkúta ti wọ̀ ni.
Bàbá, ọ̀nà míì tẹ́ bá lè bá wa gbé gbà, òun ni kẹ́ bá wa gbé gbà. A lè rí bàbá ẹ̀.
Pípa a lè rí bàbá ọmọ náà.
A lè rí.
Ọ̀dà kò burú. Arábìnrin, wojú mi wò, ojú báyìí òun lọ̀rọ̀ wà. Ìwòrì méjì ohun ọbádìjọ wò báyìí gúngún ní gún. Ẹni ajá bá bára sájò ní ń bárilé, adíá fún ojúrò ń pé tí ń ṣe yèyé wògbè. Ẹ dákun, ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀yọ́ ọmọ ọdún mélòó ni?
Ọmọ ọdún 18 ni, 18.
18?
Bẹ́ẹ̀ni.
Ó ti dàgbà.
Bẹ́ẹ̀ni bàbá. Ti dàgbà.
Ọmọ yín ò ní dìgárà ọlọ́ṣà.
Àmín.
Ẹni ṣẹ́gun sí ní jẹ wọ́n bẹ̀ yín tẹ́ẹ̀tọ́ náà lẹ́jẹ̀rẹ̀ rẹ̀. Ẹ kú àbíamọ́ sí. Ẹ wò ó, a gbọ́dọ̀ gbọ́ búburú kan lẹ́nu abọ́ rẹ̀. Ọ̀nà àbáyọ ti wà. Asúnkẹ́rẹ́ wọgbó, arìnkẹ́rẹ́ wọ̀dà lórúkọ tán pa lásùn bẹ̀rẹ̀. Sẹ̀rítọ́ ẹ bá ti délé, tọmọ náà bá ti sùn lálẹ́, ẹ wá bá mi lọ síwájú rẹ̀. Irun orí rẹ̀ wájú, ẹ bá mi gé. Ẹ mọ̀ pé wájú báyìí lọ káńforó sí ti fi ń pani. Ẹ tún bọ́ sí pàkọ́ rẹ̀, irun ẹ̀yìn rẹ̀ ẹ tún bá mi gé. Ẹ̀yìn báyìí làkèké ń foró sí ti fi ń pànìyàn. Ẹ wá bọ́ síbi apá ọ̀tún irun rẹ̀, ẹ bá mi gé báwọn náà. Ẹ tún bọ́ síbi apá òsì, ẹ bá mi gé. Ẹ mọ̀ pé erigun mẹ́rin láyé ni. Gbogbo olè tí ọmọ jà káàkiri gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ayé, òun lẹ ti gé òun. Tó bá wá di àfẹ̀mọ́jú ní kùtù háì. Ẹ wo, ẹ gbọ́ mi, kẹ́ ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi tí inú báyìí òun lè jò ń lò. Láfẹ̀mọ́jú ní kùtù háì. Ìka tó bá kọ́kọ́ ṣe imí àṣùbà. Ẹ ra bá ń kọ́ díẹ̀ kó lé ẹ bá ń kọ́ wá. Ẹ máa kó gbogbo ẹ, ẹ máa kó bọ̀ wá dọ̀ mí.
Kí n kọ́ ìgbẹ́.
Tẹ́ bá ti wá kó dé.
Kí ni?
Tí n bá ti má tare tí mo jò mọ́. Ìbòjú ìgbín mo fi kún. Ẹ ti sùn. Tí n bá ti wá mẹ́wé ìjókòó jẹ́ tí mo dà pọ̀, tí mo wá mú rẹ̀kùrẹ̀kù tí èètàn kọ́kọ́ ju ojú ọ̀nà, tí mo papọ̀, tí mo wá jó papọ̀, tí mo parí iṣẹ́ sí, tí mo wá gbé fún yín, tẹ́ ẹ lọ rèé lò fọ́mọ náà. Ẹ wọ ibi a bá fiyọ̀ sí báyìí bẹ́ẹ̀ ní domi sí. Kẹ́ ẹ gbé góòlù kalẹ̀ báyìí tó kọ́gọ́rùn kò ní gbé. Ọ̀rọ̀ lè ti di àgbàdo tó wà nínú gò, ó ti dàbò mọ́jú fẹ́ díẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Òun mọ̀ mí o, tẹ́yìn ọ̀bá mọ̀ mí. Ògùn tí ń bá sà tí ò bá jẹ́ ewé rẹ̀ lókù kan. Akọkọríkọ ni mí, ọmọ èsè tí ń ṣe ni ìdílé anígilájẹ́ mi wá já mọ́ gàdá já mọ́ wẹ̀rẹ̀. Yíyẹ ẹ wò mí.
Kí ni? Ẹsẹ̀ mi ò ṣe ní yájú tiẹ̀ lọ. Àbí ògbó kàtìkàtì tí babaláwo yẹn sọ ni. Kí n lọ gérun orí ọmọ mi wá. Àti ìgbọ̀nsẹ̀ tó kọ́kọ́ ṣe láàárọ̀ kí n bu kínkínní wá ń bẹ̀ láti fi ṣe kíni ná.
Ó fẹ́ fi ṣiṣẹ́ fún náà ni wọ́n náà máa fi ṣiṣẹ́ fún, wọ́n máa fi yọ lé ojú.
Alọ́mọ ń jalè, ẹlẹ́fẹ́ yọ olè ojú ẹ̀, ẹni ká lọ mú wá, ká lọ mú gbọ̀nsẹ̀ wá. Kí ló fa ìgbọ̀nsẹ̀ àti irun orí? Tí ò bá ti ń ṣe pé èròjà oògùn owó nìyẹn, ṣé ìwọ mọ̀ pé èròjà oògùn owó ló ń béèrè yẹn ni? Ó dá mi lójú pé kọ́sítọ́mà ẹ̀kan tí wọ́n ẹni tó fẹ́ fi ṣe oògùn owó wọn ò tí ì rí ọwọ́ òpin avenue tó dá lélẹ̀ láti rí èèyàn kan lò. Torí èmi máa ń gbọ́ tó máa ń ní wọ́n fẹ́ yọ olè ojú ọmọ, wọn máa ń jẹ́wé àtẹ̀gbò pọ̀, wọ́n máa ń pò mọ́ àwọn kọ̀ọ̀kan, wọ́n máa ń ní kọ́mọ yẹn gbé mu àbí kó fi wẹ̀. Kí wàá lábọ̀rọ̀ gerun orí, kí lábọ̀rọ̀ gbé gbọ̀nsẹ̀ wá lẹ́lẹ́sù pé a fẹ́ yọ olè lójú ọmọ.
Àǹtí mi, tí èèyàn ò bá ra irọ́ kò ní ra òótọ́.
Irọ́ gidi, irọ́ gidi tó jìnnà sóòótọ́ òun lélẹ̀ mi ìdẹ̀ níra.
Eléyìí tẹ́ ẹ gba bàbá yẹn gbọ́n sí, kí la fẹ́ ṣe?
Má wọrí, ṣoré mi àti wàhálà mi ṣáà fi mí sílẹ̀. Èmi mọ̀ pọ́lọ́ tí mo sin kò sùn. Ojú òde ni tí mi lórí ọ̀rọ̀ Túndé, màá rọ́nà àbáyọ lágbára Ọlọ́run. Àdúrà mi ni màá tẹra mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Àǹtí mi, ẹ wá. Ṣé fẹ́ gbọ́? Ẹ tètè dá Túndé padà lọ fún bàbá ẹ. Ṣé ti gbọ́? Kí bàbá Túndé mójútó Túndé.
Ó ti yé mi. Ẹjọ́ ẹ̀kọ́. Ṣèbí mi tí mo ní kó máa mú mi kiri ni. Ká ní mo mọ̀ pọ́pọ́lọ́ ẹ ti dọ̀bálẹ̀ ni. Mi ní kó mú mi lọ síbì kan. Ó yẹ kí mi gangan tún èrò ara mi pa kí mo nǹkan tí mo fẹ́ ṣe sọ ara mi. Ó ṣé, mo dúpẹ́.
Mummy, kí ni nǹkan tá a máa jẹ lálẹ́? So ẹ fún mi lówó kí n sáré lọ sọ́jà, kí lọ get gbogbo ẹ̀, kílẹ̀ tó ṣú ká lè make preparation.
Yorùbá mi kí lé mi. Yorùbá mi kì yá mi o. Ṣé wàá dé kùnà? Bọ̀nì nani gàdé kùnà.
Ìwọ kọ́ ni bíntín òkìkí ẹ̀ ti kàn káàkiri wo ọwọ́ tẹ̀ ẹ́ lónìí.
Ẹjọ́, ẹjọ́ tó lọ lọ́jọ́.
Ìwọ ló ṣe one sans, ìwọ ló ṣe one sans. Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín. Oore kan tí mo lè ṣe fún yín, Máa gbìyànjú pé mo sin ìdọ́gba ẹ̀wọ̀n kò tó padà lẹ́yìn yín ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹjọ ẹjọ ẹjọ, fún wa second chance, àní ṣe rẹ́ mọ́láyé ọlọ́.
Second kilo?
Second chance.
Káwò fún yín second chance. Ẹ̀yin tẹ́ ń ṣe one chance ẹ̀ á fún yín.
Abẹ́ ti rí.
Ẹ jẹ́ káwọn agbófinró dé.
Yé
yé lórí ni.
Àwọn tó ń terrorize ìlú ni.
Ẹ wo àwọn rèé o.
Good job, great job. Ẹ bá dé station, máa lọ explain ara yín.
Ẹ jọ, ẹ wò, first time àìṣe rí láyé wa.
Will you shut it? Anyways, ọwọ́ ti tẹ ẹ̀yin yìí ná. Guys, well done. Sherry, we are so impressed pẹ̀lú iṣẹ́ yín. Tí a bá lè máa jọ ṣiṣẹ́ báyìí, ká máa fi ọwọ́ sowọ́pọ̀, ìlọsíwájú á máa báṣẹ́ wa. Meanwhile, orí wọn sì pọ̀ ń gbòòrò, so we still have a lot to do. A gbọ́dọ̀ mú gbogbo wọn. But as for you guys, you are in trouble. Take them.
Ọjọ́ kan ní tòlé, ọjọ́ kan ní tòlóhùn. Máa ṣe yá sọ́là yá gbọ́ gbòòrò ayé o. Máyé àìsàn náà já sún o. Ṣòbí bójú bá ní pọ́n lé nìyẹn máa mú rẹ̀ lébẹ̀. Ojú ẹkùn pọ́n. Àní ojú ẹkùn pọ́n. Máa ṣe yá sọ́là yá gbọ́ o. Ọmọ gbọ́n sórí ẹ̀. Dẹ́tun náà pa mi ò gbọ́ pa. Wọ́n ti gé mi létí lọ. Mo dájú láàárọ̀ lọ́sàn-án.
Eh, wetin you dey wait for? Call Ojo na. Why you dey ah ah, which one be?
Hello? Ṣé police station nìyẹn? Ok, láti Zanga ilé aṣẹ́wó ó ń dínwó ni mo ti ń pè yìí báyìí báyìí. Ok, ṣé rí bọ̀bọ̀ Túndé Bọ́lá yẹn? Ó wà ní ọ̀dọ̀ wa báyìí báyìí báyìí. In fact, kò kí ń ṣe customer wa o. Girlfriend díẹ̀ ó wà níbí báyìí, tẹ́ pé ibẹ̀ ló máa ń sùn, ló máa ń tí ń jí. Yes, exactly. Ó ti wọ bí báyìí sínsìn, ó sì wà lára báyìí. Ẹ tètè máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ tètè máa bọ̀. Okay, thank you.
How far, nigga?
No time.
Shutting Hey, nice job.
Ah, they dey come now.
Ó ṣe àti taṣẹ́ wèrè sí white.
Mi ò lè wait rárá. No time. No Everything bench.
Na tonight. Ó ti lọ bẹ́ẹ̀.
Babe, we don make money now.
You sit down here, maybe I sit down for here.
We don make money abeg. No time.
I can't. No, whistle blower ni wá na.
Kí ló tó ń gbé bá, kí ló tó ń rush by, kí ló ṣẹlẹ̀?
Babe, ó dà pé àwọn alẹ́ ti fura sí mi.
Ìwọ náà, àwọn girls yẹn ló ń fura sí.
No, máa.
Ní sùúrù jẹ́ lọ bẹ́ẹ̀ wash, kí ló ṣe?
Mo ti ní nǹkan tí mo fẹ́ jẹ́ kí n ti máa lọ. Bí màá pè ẹ́.
Ó yá, ní sùúrù ọ̀rẹ́, dúró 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 dúró, jẹ́ kí n sìn. Jẹ́ kí n sìn. Kí ló ṣe báyìí?
Túndé ọmọ Bólà. Túndé ọmọ Bólà o. Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Bàbá ta ló ń bẹ? Túndé ọmọ Bólà. Túndé ọmọ Bólà o. Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Ìyá ta ló ń bẹ o?
I get a job wey I wan create tomorrow.
Ah, ẹ ti pẹ́ jù. Ó dàbí ẹni pé ó ti fura sí wa gan ló jẹ́ kó tètè sá lọ.
Since wey we don call una, the guy suspect us na. E no even reach 20 minutes before the guy run back. Wetin happen?
Okay, next time tẹ́ bá tún rí around, please don't hesitate to call us, kẹ́ ẹ pè wá, please.
Ẹ madam, ìyàwó lè.
Kí lẹ́mí bá ìyàwó lè rí? Kí ló ń ṣẹlẹ̀ nígbà yìí? Ẹ̀yin girls, àwọn wèrè.
Kí láàrẹ̀? Àwọn oní girls ẹ̀? Do we look like your friends? E be like say we dey follow you smile for here.
Òye àbí òun mú wa ṣeré àbí tó bá dé station wàá ṣàlàyé àbí.
Station kẹ̀, kí ló ń ṣẹlẹ̀ níbí bá?
Oh, you think we don't know? Pé ìwọ ni ìyàwó criminal.
Ta ni criminal? Ta ni ìyàwó ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ níbí bá yìí? Ẹ̀ dẹ̀ sọ èdè group.
Take her away.
Torí pé o ti mọ náà tó.
Will you move on? Kí ló ṣẹlẹ̀?
No, I explain.
Move.
Pọpọpọpọ pọpọ pọpọ champagne pọpọ pọpọ champagne.
Ó ṣe jẹ́ pé ibi ìbàjẹ́ báyìí ló ti máa ń rí yín.
Fi wọ́n lẹ̀, jẹ́ kó lọ gba World Cup náà, ó yẹ lọ gba World Cup.
Wọ́n làwọn bèbí ìṣàbó ṣe rí.
E be like say craze craze dey.
Wetin
E be like say craze.
Oòduà ni mí.
Tọkàntọkàn.
Oòduà ni mí.
Tọkàntọkàn.
Oòduà ni mí.
Tọkàntọkàn.
Àwa ni ọmọ líle tó le ju ọmọ tó le lọ. Tí àwọn ọmọ tá à ń sọ yìí tó bá sọ pé wọ́n le, wọn ò lè le tó wa. Kò sí bí ata ṣe lè le tó, kò lè le tó ọmọ.
Torí ọjọ́ tí obìnrin bá fojú kan èélà, ọjọ́ náà ni ó fún láṣọ.
Bẹ́ẹ̀ni, òní ni kò ní dọ̀la, torí àwẹ̀ òní dájọ́ lẹ̀ báyìí kó súnà. Òní lọ́wọ́ bọ ọmọ Bólà, ó di dandan kó jẹlẹ̀ lónìí. Ó di dandan.
Oòduà ni mí.
Tọkàntọkàn.
Oòduà ni mí.
Tọkàntọkàn.
Tó bá ń sọ fún yín ẹ̀ ní gbọ́, ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan tó lóhun.
Ìyá Túndé jáde, jáde, ìyá Túndé olè, ọ̀gá wa ló ṣètò bí mo lè wọ́n lẹ́nu yìí ha àní kò la. Ìyá Túndé ẹ bóde, ẹ bóde, ó tún ti ṣẹlẹ̀.
Kí ni wàhálà ẹnu lè kí ọmọbìnrin kí ló fẹ́ gbà lọ́wọ́ mi gangan tí mi ti fún
ẹ? Ẹ wá lọ wò ó, Túndé olè gbé iye ọmọ tẹ́ ẹ bí, ọmọ tẹ́ ẹ kọ́. Ẹ wá lọ wò ó, Túndé ti Janet mi.
Jọkẹ́ sọ ṣèpè fún ẹ. Kí ló dé tó sọ̀rọ̀ ẹ délé nínú compound wa ìfún mi? Kí ló dé tó sọ̀rọ̀ ẹ di wàhálà àti ìdààmú? Kí ló dé tó sọ̀rọ̀ ẹ di wàhálà promax fún mi ní ọ̀gbà?
Ṣé mi ìmọ̀ kan tí mò ń sọ ni ìyá olè, ìyá gbéwìrì?
Àbí
Mo ní pé Túndé ti Janet mi, ó ti kó gbowó mi lọ, ó tún bá mi sọ wèrè.
Jọkẹ́ ò dé bẹ̀rù Ọlọ́run. Ọmọ ọlọ́mọ tó wà nulẹ̀ láti ibi ijọ́ mẹ́ta tó ń gbàwẹ̀ tó ń gbàdà. Tí mo ní kọ́ ló ń bá mi yí padà, ọmọ ọlọ́mọ tí ò bọ́ta. Káyé náà lè nítumọ̀. Ló wá sọ pé wá sí ẹnu ọ̀nà yàrá ẹ̀ wá gé nẹ́ẹ̀tì ẹ̀.
Àbáyé ẹ̀ ti nítumọ̀ ni, ayé tó yẹ pé ẹ̀ṣẹ̀ polúkú mu sùn. Bóyá wáyé ayé ò lè dáa, ó jẹ́ máa gbàwẹ̀ mọ́.
Ayé ọmọ ẹ̀ Ayé ọmọ ẹ̀ ló máa polúkúrú muṣu.
ló gbàwẹ̀ lásán.
Ṣọ́ṣẹ́ pè fún ẹ.
Wèrè ayé ọmọ ẹ tó ti bàjẹ́ tó ti ṣá málámálá. Ìwọ gan ìyá ayé ẹ ti ta, ó ti bẹ́lẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ẹ sọ fún ẹ, owó mi ló kó o. Owó tí mo kó sórí bẹ́ẹ̀dì Túndé ti kó o. Gbogbo owó làbò, gbogbo owó tí mo gbà. Ṣáyé yìí ni mo wà ní.
Ok, ó bẹ́ láti ibi nẹ́ẹ̀tì tó ya yẹn sórí bẹ́ẹ̀dì ẹ̀ láti lọ kó ẹ̀mí ò dé bẹ̀rù ọlọ. Kí ló dé tẹ̀yìn èèyàn máa ṣe jàtìjàtì báyìí? Àbí ìwọ nìkan ni láńlọ́ọ̀dù rántí ṣe bọ́gláàrì ṣe ojú wíńdò yàrá ẹ̀ tó fi jẹ́ pé Túndé gé nẹ́ẹ̀tì ó gbàbẹ̀ wọlé.
Oge orí bẹ́ẹ̀dì ni mo kó omi sí. Ọmọ àlè, ọmọ òṣì, ọmọ ọkọ, ọmọ wọn kí nǹkan tó bí, ó ti já, ó ti já nẹ́ẹ̀tì.
Táwọn ìyá ẹbí, táwọn ìyá àti bàbá ẹbí tán rí tán ló wọnú ilé ẹ̀ ló kó nẹ́ẹ̀tì. Kì í ṣe ọmọ tèmi, kì í ṣe Túndé tèmi ló kó wọ ẹ̀. Wọ́n lọ ṣe onírọ̀ wèrè.
Ní gbogbo àdúgbò ìbóyè ìfẹ́ tó bóyè pọ̀ tó ní gbogbo community, ta ló máa ń jalè?
Ẹ àmọ̀ pé ó ti ṣe rí, ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run tèmi ó máa kó Túndé yóò máa gba Túndé nínú ilé tó wà.
Kò ṣe é rí, ó máa ń ṣe ni, ó máa ń ṣe ni ní gbogbo àdúgbò yìí, gbogbo apáta la mọ̀ pé ó máa ń ṣe ní gbogbo inú ilé, kò sẹ́ni tó mọ̀ pé tí kò mọ̀ pé Túndé nìkan ló ń jalè.
Má ẹ̀kọ́ ló ń ba tiẹ̀ jẹ́ o.
Àwọn náà máa sọ ìyá Túndé, àwọn náà máa Ó dà ní gbogbo àdúgbò ìta ló ń jalè.
Jẹ́jẹ́ mi tó sọ̀rọ̀ ẹ̀dẹ́lẹ́ ní nínú ọgbà yìí. Nínú compound yìí ó sọ̀rọ̀ ẹ̀dẹ́lẹ́ yìí?
Ta ló ń jalè ní gbogbo àdúgbò
Kò sẹ́ni tó dà mí láàmú ládùúgbò. Ìwọ nìkan ló máa tẹnu ẹyọ kan ṣoṣo yẹn. Gbogbo èèyàn tó kù máa jí láàárọ̀ máa lọ bí iṣẹ́ wọn. Ìwọ ló máa wá wàhálà, ló máa wá ọ̀rùn mọ́rùn. Èèyàn kan jí nǹkan, èèyàn kan mú kan, wọ́n ṣàṣọ síbi tí ẹ̀kẹ́ ìwọ ló rí gbogbo nǹkan aburú tó ń ṣẹlẹ̀ ládùúgbò yẹn. Wọ́n ṣèpè fún ẹ.
Ọmọ ọ̀sán ló ń kó pọ́npọ́n báyìí.
Ọmọ ìran
Ọmọ ẹ ló ti kó pọ́npọ́n báyìí. Túndé bàtà lórí ìlú.
Tí o bá lọ bá nulẹ̀ tí o bá nínú ẹ̀fà, á fà ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Lọ bá nulẹ̀ wọ́n mọ òṣì gbogbo. Lọ bá nulẹ̀ tí o bá nínú ẹ̀fà, ọmọ òṣì.
Túndé bàtà.
Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà o. Túndé, Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Bàbá ta ló ń bẹ? Túndé, Túndé ọmọ Bólà. Túndé, Túndé ọmọ Bólà o. Túndé, Túndé ọmọ Bólà. Ọmọ ta ló ń bẹ? Ìyá ta ló ń bẹ o?
Ṣe rí ẹkún egbére tẹ́yìn sùn yìí, àsìkò ẹkún yín kọ́ leléyìí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún yín ni, ẹkún tẹ́ máa sun dọjú alẹ́. Torí pé kí ni àwọn òbí tó bá ti kọ̀ láti tọ́ ọmọ, nǹkan tójú wọn máa ń rí lójú yín rí. Ọmọ wa di olè alọ́kólóhùn kígbe. Torí irú wọn náà lọ́lọ́run sì ṣe dá wa náà ká lè fà wọ́n lágbófinró lọ́wọ́.
Yóò dáa fún ọ. Ìyá ọmọ, sórí eléyà máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn abiyamọ tó bá bímọ tí wọn ò kọ́, èyí tó bímọ tí ò tọ́, èyí tó wá bímọ tí ò bìkítà pé kí nìkan tó mọ̀ òun fẹ́ dà lọ́jọ́ iwájú. Ibi tí gbẹ̀yìn ó máa ń padà já sí rè. Wò ó, ṣé wàá rí ọmọkọ́mọ tó bá kù ládùúgbò yìí tó bá wò pé ìmíkímí ló kù táwọn yóò máa ṣu, Ewé kéré ń bẹ lọ́dọ̀ tàwa náà tá a fi nù wọ́n dì.
Bẹ́ẹ̀ni.
Wo bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́.
Oòduà ni mí.
Tọkàntọkàn. Ẹ kú ẹgbẹ́ olóhùn, ẹgbẹ́ olóhùn. Ẹ yóò máa ti gbà tá a ti ń wọ̀nù wọn ládùúgbò yìí. Ẹ mú yé mọ Janet ó nẹ́ẹ̀tì, ẹ yé mọ ṣe wàhálà káàkiri. Ẹ ó ti yẹ kó kú tipẹ́.
Welcome.
Àwọn agbófinró rẹ̀, agbófinró Àwọn agbófinró rẹ̀.
Agbèfọ́ba.
Ojú olè rè.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Yorùbá mi kì.
Adunola is the chosen, the deity chosen.
Ọmọ èké ni, kò tí ì jọmọ ọdún 19 lọ.
Tó bá ti dọlọ́rọ̀ fẹ̀dé, age is nothing but a number.
Ẹni yìí gan ṣẹ̀kọ́ tá à ń sọ, ó dàgbà jù mí lọ, mo ṣe kéré, ẹ jẹ́ kí n parí school mi.
Bọ́ọ̀bùrà ooo, bọ́ọ̀bùrà, ó fọ̀tà sọ̀rẹ́, torí téèyàn bá fọ̀tà sọ̀rẹ́, ikú tó yájọ́ ní pani.
2,500.
2,500.
Ẹ fún mi kí n fi ṣe.
Pátápátá.
O ti sáré gbàgbé. Pa sọ fún ìnáwó ní jáde òun láti dúró síbí. So ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Ọ̀rọ̀ ọkọ tó jẹ́ dókítà, kó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn tó sọ pé ó wà lára nǹkan tó máa ń ṣaláboyún.
Irọ́ lè nínú oríṣiríṣi nǹkan ní wọ́n ṣe bí èmi ò rí eléyìí rí.
Gbàbẹ́rẹ́ yẹn lọ sókè.
Ó máa ṣọmọ yìí léṣe.
Bí ti báwo?
Abẹ́rẹ́ yìí máa pa brain ọmọ ẹ̀, kò ní mọ̀ kankan tó ń ṣe mọ́.
Lóko tó bá pa brain ẹ̀, kí ni títí ẹ?
Kó tó fi ilé ayé tiẹ̀ gbogbo dáadáa tó ṣe, kó tó fi kó bá mi, màá wá fi ẹ́ lẹ́sìn lé.
Ṣé ẹ rí ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀ rẹ̀ nǹkan tí èmi tirẹ̀kùn tí mo jù kọ́kọ́rọ́ sápò, mi ò fẹ́ jẹ́ kí ọ̀gá bínú ni.
O ti fa problem sórí ara ẹ pẹ̀lú nǹkan tó ṣe.
Ọlọ́nà wo mi ò fa problem.
Shut up! Quiet!
500,000 ni mo gbà per night.
500,000.
Yes.
Ṣé kò ń ṣe pé wọ́n gorí ẹ̀ ṣá?
Ẹ mọ̀.
Ohun tí ríǹgì máa ṣe fún ẹ rè, obìnrin kóbìnrin tó bá bọ̀ lọ́wọ́.
Please check.
Táyà bá ti gbẹ̀rẹ̀.
Kí ló ṣe yín?
Gbìyànjú kó mú orúkọ ọmọbìnrin náà wá fún mi.
Ìka ènìyàn, ẹ̀kọ́ àlejò kọ̀ǹgùdù.
Máa ṣe yá sọ́là yá gbọ́ o nígboro ayé o. Máyé àìsàn náà já sún o. Tòbí bójú bá ní pọ́n lẹ́nìyàn máa mú rẹ̀ lébẹ̀. Ojú ẹkùn pọ́n.